Amúrẹ̀wá mi o, apá mẹ́kọ̀ọ́rá mi o, èyí mẹ́nu kún mi o, ara mi bọ́ lọ́nà bọ̀ wálé o, lólùfẹ́ mi.
Àbólórí burúkú ni ẹ, sọ́sọ́ pa ẹ ni.
Kí ni?
Welcome to jail.
Bí mo ṣe wà, ọmọ jẹ́jẹ́ ni mí.
But ẹ need láti work lórí character yín.
Jọ ní sọ fún mi, kí ló ń wá lára ọkùnrin tírù mi yóò ní?
You want to destroy my life.
You destroyed your life.
Ó lè ṣe máa dàgbà tó báyìí tí kò tiẹ̀ ní síyàwó kankan nílé yín.
Joshua lè gbà mí láyè kí n jọ rẹ̀.
There are many fishes in the ocean. Ló fẹ́ para ìlú ẹyọ kan fún.
Ibi tó jókòó sí yẹn, tó bá tún dá sí nǹkan tèmi àti màmá mi jọ sọ tá a máa fi dìde, mo máa nà ẹ́ kó tó kúrò nílé.
Ẹ̀bọ̀jọ́ wo ló di woman beater tó ń fi ṣan sọ?
Ẹ ló fẹ́ mi dé. Mo ní wọ́n mọ̀.
Don't come close. I didn't kill you.
Baby, baby, Camaro. Baby, baby, Camaro.
Ẹ máa gbà mí kẹ̀. Èmi wọn gbé wọn ké bí ẹran. Kò dé la gbá fún ẹ.
Excuse me ma, excuse me, ẹ mọ̀ tí yọ ẹ kúrò lórúkọ mi, ẹ mọ̀ tí ṣe o o o o o o.
Tó ṣe ọ̀pọ̀ wa òkè.
Ó lé mi dà síta ni. Ó ní kí n work out kúrò nílé wọn, kí get out.
O sì lọ ilé ọkọ o, ilé ọkọ rò dẹ máa ń lọ dé kó dé ní mo bá ṣe rẹ́gbọ̀n rẹ, ìwọ̀n náà máa ṣe rẹ.
Mo tún fẹ́ sọ̀rọ̀. Ṣèlú tí mo bá lé oko báyìí bí wọ́n ṣe fi pa arákùnrin kan ní Bíbélì. Ẹ̀yin fọwọ́ kọ̀
Tó bá jọ ni là á fi ń wé wọn o, èkó ẹ̀pà ó jọ pósí ẹ̀ lérí.
Èyí túmọ̀ sí pé ẹ̀yin ẹ̀lírí lèmi jọ.
Ọmọ yẹn ń náyàn, ó ń ṣe ẹgbà o, ó máa rẹ̀ mí tẹ́ǹgbà mi báyìí, á nà mí fẹ́lẹ́fẹ́lẹ́, á wá jókòó, á máa wá pariwo àdá, èmi náà wá ní màá dà.
Àánú lórí gbà o, sórí inú ìlú tá a wà yìí, àwọn tó fẹ́ kú torí mi pọ̀, ṣùgbọ́n a ti kọ́ pé wọ́n ló jèrè mi. Mo nífẹ̀ẹ́ rẹ̀.
Mi ò lè wá kú fọ́tà mi yọ.
Ẹ̀dá bá lọ sí lóṣù kù, ká máa jayé jayé títí bárakú.
Yeah, now, from goal settings to goal getting. Today, I choose to be unstoppable. It might be slow, but quitting is not an option.
Káyé kó lọ gbé jẹ́ o, káyé kó lọ sinmi. Ibi orí fẹ́ ká lọ, a ò ní ṣaláì débẹ̀ o. Káyé kó lọ gbé jẹ́ o, káyé kó lọ sinmi. I am born to rule, I am born to lead. Dandan mo dẹ̀ máa débẹ̀ o.
Ayé kan là wá. Everybody came for a purpose in life. That purpose you must fulfill before you go. Ẹnìkan kì í lógo nísàárè o.
Bàbá mi pè mí sọ fún mi lábẹ́ igi ọ̀pẹ létí òkun níjọ́ afẹ́fẹ́ ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Ṣé ti gbọ́ ìjọ, ẹ má sunkún mọ́.
Ṣé pé mi ò ní bàbá mọ́ nìyẹn? Bàbá mi ti kú nìyẹn. Ẹ mọ́ mi, dádì ti kú nìyẹn. Ikú ò ṣe dáadáa, ò ṣe dáadáa rárá.
Pẹ̀lẹ́ Tóníkọ̀, má sọkún mọ́, ó ti tó. Olúwa ló ń pa, òun náà ló tún ń jí. Àṣeyọ̀wù lolúwa, òun ló ń pa, òun ló tún ń jí. Má sọkún mọ́, Olúwa wà pẹ̀lú yín. Olúwa ó máa ṣe bàbá fún yín. Ẹ pẹ̀lẹ́, má sọkún mọ́, ó ti tó. Màmá, ẹ pẹ̀lẹ́.
Ṣé o wà ní fílẹ̀ sọ̀rọ̀?
Mọ́mí, mi ò tí sanwó registration mi.
Ẹ kúkú mọ̀. Mọ̀. Jẹ́ rò pé bóyá kí ni rábọ̀rọ̀ bàbá rẹ̀. Wà. Gbádébọ̀ náà tiẹ̀ kọ́.
Mọ́mí, èyí máa ní Saturday, ẹni tó ti máa ṣeré lọ. Kí la máa jẹ lọ́sàn-án?
Bóyá kó lọ tẹ̀bà ọ̀rọ̀ tó kù nílé yẹn ká kó gbómi sí.
Kò sọ yí nǹkan kan náà ni.
Wọ́n á mánéjì ẹ̀ tó bá dẹ̀ dọ̀la wá kú.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má jẹ́ ń parọ́ fún yín. Ẹ̀rù ń bà mí o lórí WAEC tó ń bọ̀ lọ́nà yìí o. Ah, bí date ẹ̀ ṣe ń súnmọ́ ṣẹlẹ̀ mi ṣe kì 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 torí mi ò tí ì kàwé. Ìgbà tí mo dẹ̀ máa gbowó registration, inú mi dùn torí mo rí gain. Exam ló dé lẹ́yìn sí àyà mi ń já o.
O ní ìdásí bẹ̀rù, a máa kọ́ náà ni. Àdúrà tèmi ni pé kò tẹ̀ fi sẹ́gbẹ̀ẹ́ ẹ̀fíwèé yìí.
Èmi kan máa jókòó sẹ́gbẹ̀ẹ́ ọ̀rẹ́ mi ẹ̀bí kò.
Ah, ẹ̀fíwèé. Ah, ṣùgbọ́n ẹ lè believe pé ìgbà tí mo fẹ́ gbowó, mo gbowó lọ́wọ́ daddy, mo gbowó lọ́wọ́ ẹ̀gbọ́n mi. In fact, mo rówó o.
Èmi náà rówó, mi ò ní parọ́. Àmọ́ èmi ò gbà lọ́nà méjì, ọ̀nà kan ni mo ti gbà. Àmọ́ ọ̀nà kan tí mo ti gbà yẹn, ọ̀nà kan bí ọ̀nà márùn-ún ni. Ah, times five mi gbà lọ mọ́ mi, mo fomi ṣàn wọ́n lọ́wọ́ báyìí ni. Mo ra sandal, mo ra aṣọ, kò sí nǹkan tí mi rà tán. Èmi ọmọ lọ́mọ.
Kúkú jẹ́rìí ẹ̀. Níkẹ́ ò sọ̀rọ̀ ni. Ó yá, èló ni wọ́n rí? Ó yá, sọ fún wa. Àbí ṣé o fẹ́ sọ fún wa ni?
Ó máa rówó. Orí tó ń ṣẹ́jú.
Mi ì máa tí sanwó registration tèmi.
Ó mì pé o ò tí register fún WAEC. Kò máa ní pẹ́ close.
Kí ló dé? Kò sẹ́ni tó fẹ́ fún mi lówó. Ìwọ ló gbà lọ́wọ́ dádì ẹ̀, ló gbà lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀. Òun náà sọ wípé ọ̀nà kan tóun ti gbowó ó dàbí ọ̀nà márùn-ún. Ìgbà tèmi ò dẹ̀ ní ibi tí mo ti máa gbowó, kí ni mo fẹ́ sọ?
Kí la máa ṣe báyìí?
Mo kàn ń hope náà ni wípé kó tó close.
Kí ló dé tó wàá sọ̀rọ̀? Tó o tí register báyìí?
Kí ni yóò máa ní pẹ́ close? In 2 weeks time.
Kí ló ń ṣe tà?
Wọ́n wá kaṣọ ni.
Ó wá káṣọ. Ní táìmù yìí, so kí gbogbo èèyàn lè mọ̀ wípé o ò lọ sí school, o ò rí ká tún ní síta ni, o ò lè jẹ́ kó dìrọ̀lẹ́ tí gbogbo èèyàn bá darí dé láti school kó tó máa káṣọ. Màámi ń kọ́ ná.
Wọ́n wà nílé.
So wọ́n wà ní ilé o dẹ̀ o bọ́ síta náà lójú wọn bẹ́ẹ̀ yẹn, o wá káṣọ. Come on, get inside. Wọlé lọ jọ̀ọ́. Màámi, ẹ dẹ̀ wá jẹ́ kí Bísí lọ dúró síta. Ẹ ṣé kí gbogbo èèyàn bá mọ̀ wípé kò tún lọ sí school?
Mo pariwo, mo ké, mo yán. Ìgbà tí ó dẹ̀ ti gbọ́ mo yà fi ilẹ̀. Ni mo ṣe dákẹ́ ń tèmi, mi ò jẹ́ kọ́mọ kan jẹ́ tó pariwo dákúta ara wọn.
Níbo ni Gbádébọ̀ wà?
Ìyẹn kò mọ̀ pé tó wọlé sí láti school ni mo ní kó bá mi lọ gba oògùn mi lọ́dọ̀ dókítà.
Mọ́mí, ṣe mọ̀ pé Gbádébọ̀ kì í dé school.
A ní kò pẹ́ tó dé nsìn, ni mo ní pé bá gbòògùn wá lọ́dọ̀ dókítà fún mi.
Mọ́mí, mo pàdé àwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n sọ fún mi pé Gbádébọ̀ kì í dé school. Wọ́n sọ ẹ wò, kò ń ṣèyàn kan ló sọ fún mi, Gbádébọ̀ kì í dé school. Ó kàn máa ń disguise, ó kàn máa máṣọ nílé, á wọ uniform, kò dẹ̀ ní dé school.
Kò ní dé school kẹ̀. Ibo ló wà lọ?
Èmi ò mọ̀ o, mi ò mọ̀ o. Bóyá tó bá ti dé nsìn kẹ́ ẹ tẹ̀ nínú.
Ọkọ mi, mo ti sáré sókè, mo ti sáré sódò. Orí àbúrò ẹ̀ mo ti ń tọ́jú owó kiri ilé báyìí, mi ìdìbò, mi lè rojọ́. Ilé ni mo ṣẹ̀ṣẹ̀ tún gbà wọlé ń sìn. Èyí tí agbára mi kalẹ̀ lé, kò fi owó ilé ìwé fún mi. Bóyá á rí nǹkan tó máa ṣe lọ́rọ̀ wọn.
Màámi, eléyìí ò tó nǹkan kan.
Ọkọ mi, má ṣe báyìí, ìwọ náà ṣáà mọ bí ṣe tó, mọ bí ṣe kú. Ẹ́ tágbára mi ká rèé.
Ẹ dẹ̀ bá mi wá yá káàkiri. Ẹ jọ̀ọ́, ẹ bá ń wá yá káàkiri lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yín.
Ìyá, má bẹ̀rù bó mo fẹ́ yáwó sí. Ó mọ̀ pé mi ì lọ́rẹ̀ẹ́, ó mọ̀ pé mi ì lọ́tàá. Bó mo fẹ́ yáwó sí?
Ká bá tiẹ̀ rí ọ̀rẹ́ bá ká ní mo tiẹ̀ lọ́rẹ̀ẹ́ gan. Ta ló fẹ́ fowó ẹ̀ lẹ̀ nínú gbogbo condition tí ó rí wa? Kò sí owó tí ọba ti ẹ̀rí tòsí. Ṣùgbọ́n òní ọ̀fẹ́ tọrọ ni ọ̀fẹ́ yá lọ́wọ́ yìí. Olúkálukú ń tọ́jú owó ẹ̀ sábẹ́ òkùnkùn ni. Sówó bì kankan. Àbúrò ẹ̀ náà tún rè sí ẹ̀yìn bí sí òun náà wọ́n ti lé wálé láti léwe. Mo ṣe tó máa tún sáré yẹn náà ni. Wọ́n ṣe máa lọ padà sí léwe. Kó mi dọ̀ pé kò sí agbára kankan bí kankan. Kò sí.
Ẹ má bínú, mo kàn rò pé bóyá ẹ lè try sí náà ni. Ẹ tó bá rí bẹ́ẹ̀ gbà yẹn, bóyá kí n mú owó yìí kí n fi ṣòwò kékeré. Á lè yí the interest.
Wò. Ewu báwo? Àwọn ọdún mélòó ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé wa láwò sórí? Màmá ìgbà mi ò ní lè ṣòwò kankan o.
Màámi máa ṣe o, máa ṣe ení tere ìdí tere, òun lówó fi ń pè.
Ara lé ló mọ ọmọ Ọlọ́run ó máa tiẹ̀ disturb ilé ìwé ẹ̀ gan. Ẹ́ o ò ní lè kọjú kọ̀ọ̀kan, ó lè máa ṣòwò kó tó nígbà tó kì í ṣe ìyàwó fọṣọ síbi.
Màá ṣe, màá ṣe, kò lè disturb iléèwé mi, ṣe bọ́rọ̀ ara mi ni. Màá ṣe, màámi, màá ṣe,
Káyé kó lọ gbé jẹ́ o, káyé kó lọ sinmi.
màá ṣe. Ẹ ṣé màámi.
Ibi orí fẹ́ ká lọ, a ò ní ṣaláì débẹ̀ o. Káyé kó lọ gbé jẹ́ o, káyé kó lọ sinmi.
Màámi, mo ti ń kiri lọ.
I am born to rule, I am born to live, bàbá mo dẹ̀ máa débẹ̀ o.
Jẹ́jẹ́ o.
Ọ̀tọ̀ láwáyé o, ọ̀tọ̀ ṣá ni ìpín wa. Bí wọ́n bá rí nǹkan ṣe, make you no dey tell me say, pé mi náà ò ní lè rí ṣe. Ipa ìlú gbogbo wa, àtìlẹ́yìn wa ó yàtọ̀ o. My case is different. Today I stand, I am breaking boundaries. Kò lè ṣeé ṣe ẹ̀dákẹ́.
A bá ń wówó lọ, a pàdé yìí lọ́nà pẹ́ẹ́rẹ́. Ìbà.
Gbádébọ̀, sọ búrẹ́dì mi sílẹ̀.
Ìwọ náà.
Ah.
Mo sọ.
Sọ búrẹ́dì mi sílẹ̀. Màámi, ẹ wá wo Gbádébọ̀ o. Sọ búrẹ́dì yẹn sílẹ̀.
N kì í sọ n kì í sọ yẹ.
Ó mà ti ń jẹ́.
Gidi. Nítorí mo sì ń dẹ̀sẹ̀.
Ó yá, bá mi mówó búrẹ́dì mi.
Nígbà bá jajẹ kẹ́lẹ́kẹ́lẹ́ bí eku.
Ẹ bá mi mówó búrẹ́dì mi.
Owó búrẹ́dì dé.
Ẹ ò ní sanwó búrẹ́dì mi.
Ìbáni wá lówó lọ́wọ́ ló máa sanwó nǹkan. Ṣíṣì. Ẹ jọ sí mi ò rí bàtà tí ṣe nígbà yẹn.
Màámi, ẹ kìlọ̀ fún Gbádébọ̀ o.
Nígbà fẹ́ lọ kí wọ́n ní tẹ̀lé nǹkan lọ́wọ́ tí wọ́n.
Bá mi mówó búrẹ́dì mi jọ.
Owó kí ni? Mi ò lówó jáde.
Ó ṣe ní lọ́wọ́, ó ṣe wá máa mú búrẹ́dì mi.
Ìbẹ́ni tó bá lówó ló ń sọ kí ni.
Wọn ẹ tó bá lówó ló ń sọ kí ni. Bá mi mówó búrẹ́dì mi sìn, mo díjú kí n tó la ojú mi kó fún mi lówó búrẹ́dì mi sìn.
Ẹ jẹ́ lajú. Ẹ lọ ẹ lọ ń dédé díjú máa gbárí.
Fún mi lówó búrẹ́dì mi o.
Ẹ lajú o. Ẹ wà lajú ìrúkú ilẹ̀ máa padà rí náà.
Gbádébọ̀, bá mi mówó búrẹ́dì mi.
Ń bọ̀ bá ti lọ sí gbòòrò ní bá ti dé. N fẹ́ kí màmá tẹ́lẹ̀ níbọ̀ ilé gan ti wọ́n bọ̀.
Ó dẹ̀ máa ha ẹ lọ́fun.
Ilé kí n máa mú pure water lọ́dọ̀ ya sí díńtà.
Ó máa ha ẹ lọ́fun ni.
Níbi ló ti fẹ́ gbá mi. Aláyé.
Ó máa jẹ́ kéèyàn ṣọ́ọ̀tì ń sìn. Ẹ́ kí ló dé tó ń tẹ̀ ṣe bírò ọmọ yìí léèyàn gan-an?
Ọ̀gbẹ́ni ìgbà ìlú wà ní tọ́nu tó ń sọ pé à ń jíjà láàárọ̀ ìyá fẹ́ lọ wáṣẹ́. Kí ló ń ṣiyẹ́ náà?
Bàbá mi, bóyá ń ṣe mí, ebi ni, ebi ló ń pa mí. Ebi, ẹ ebi ni.
Ebi ń pa ẹ́. Ó lagímọ́jú ni.
Mo ò lájúmọ́jú kí nǹkan rí nǹkan fi sí fún wọn, then a máa lọ ibi tá a fẹ́ lọ. Bọ́ báyìí, gidi bàbá yìí.
Kí ló ń ṣe bọ̀bọ̀ yìí náà? O ò níṣẹ́ lọ́wọ́, òun pariwo pé ebi ń pa ẹ́, o ò níṣẹ́ lọ́wọ́. Ó jẹ́ ká jíjáde láàárọ̀ kùtùkùtù, ká sáré lọ wáṣẹ́, orí ẹ̀ ò pé ní.
Bàbá, bàbá, okun ló là fi ń gbé tìta.
Òkun inú ẹ̀ wo ló fi ń gbé títà? Mi ì ṣú ọ̀pọ̀ lówó lọ́wọ́ gan láàárọ̀ yìí rárá rárá. Ókè tó bá tẹ̀ lówó lọ́wọ́, kí ló fẹ́ rí jẹ láàárọ̀ yìí?
Bàbá, mo máa anything tí n bá tẹ. Ebi ń pa mí yìí, ṣé o get tí mo ń sọ ni?
Fine butter bread.
O gbádùn mi.
Ẹ mò ń gbọ́ ẹ,
Tó ń jẹ́ bá wà, ó
Fine butter
mò ń gbọ́ ẹ.
máa wá.
bread.
Ọmọ ní bread. Ẹ wá.
Ó ga ọ́, ó ga ọ́. Mi ò bí ó lajú mójú mi, mi ò mọ̀, kò yé mi.
Eléèló lẹ fẹ́?
Ẹ bá mi ta bread àti butter ₦200. Ẹ bá mi fi butter sí dáadáa o.
Ọ̀rẹ́ mi, kí ni ìgbóná o?
Èmọ̀ bí búrẹ́dì yẹn gan máa dùn gan sìn. Jẹun gbóná, tó bá dùn máa jẹ́, tó bá ti dùn mí ní rà.
Mo ṣẹ̀ gbá ní bakery ni, ó dùn.
Ah, ẹ rò ẹ bá mi tà bí ẹyin bọ́ọ̀rẹ́ mi tà.
Ah, ó dẹ ní mò ń jíjẹun.
Mo gbàgbé yẹn jàre, yẹn lẹ̀.
Máa wọlé.
Ẹ bá fi bọ́tà ṣe dáadáa o, mo láì bọ́tà gan-an.
Mọ́mí, ẹ bá mi kówó ìdáná. Ìwọ̀nba owó tí mo ṣì tújọ ni. Mo fẹ́ sáré lọ gba ice block.
Kí ló ti wá rí jẹ láàárọ̀?
Mo ti jẹ gálà. Kò ní pẹ́ dé.
Pẹ̀lẹ́. Tí wọ́n mọ lélẹ̀. Ó ṣáà ń gbìyànjú láti múnú mi dùn ṣá. Ẹ̀yin Gbádébọ̀ yẹn tiẹ̀. Bí kò máa fò kiri jàgídíjàgan bí ọ̀tẹ̀ sùn mi. Ah!
Hello, ma.
Ta ló ń sọ̀rọ̀?
Èmi ni dókítà yín.
Ah, ọkọ fún bí. Ẹ má bínú o. Ah, mi ì wojú fóònù ni.
Kò sí problem. Ẹ ma, mo expect kẹ́ wá gba result yín. Mo ò rí yín kẹ́ yọjú ma.
Ah, màá mi ìbá ti wá. Ṣé ọ̀pọ̀ náà ọ̀dọ̀ yín yẹn nù sí díẹ̀?
Ó yé mi, ó yé mi, mo understand, mo understand. Is a thing tẹ́lẹ̀ ìran kan nínú àwọn ọmọ yín wá gbà náà.
Kò burú, màá rán ọmọ wá gbà. Màá rán ọmọ wá gbà. Ẹ ṣé gan. Ọlọ́run á dúró tẹ̀yìn náà.
Àmín, àmín, ẹ ṣé mà. Ok ma, kẹ́ take care.
Ó tutù, ó wọ yín o. Ó pure water.
Àtinúkẹ́, sójú mi ń tàn mí jẹ ni.
Ojú ọ̀tàn ẹ̀jẹ̀ èmi náà ni.
Kí lélẹ̀ tó ń ṣe yìí? Ó ń kiri omi.
Kí ló wà ń bẹ̀? Lọ́ládé ò sọ fún ẹ ni.
Lọ́ládé ò sọ nǹkan fún mi.
Bí mo ṣe máa ń kiri nìyẹn o every weekend.
So o prepare fún bá ṣe máa wọ school exam tá a fẹ́ ṣe, gbogbo nǹkan tá a fẹ́ ṣe.
Mo ń prepare, mo máa ń kàwé lóru. Best time fún mi láti ta whatever, mo ń try láti hustle náà ni. Sórí bíbá target mi ni àwọn tó ń build lọ́wọ́ ní site, mo máa ń lọ ta omi fún wọn. Mo mọ̀ pọ́n ní ìdẹ̀.
Ọ̀gá wa, I never knew it was this bad. Mi mọ̀ kó lè tó yìí o.
Ah ah. Kí ló ń sọ yìí? Wò ó, jẹ́ kí n máa lọ kó mi tó gbóná mọ́ mi lórí àwọn customers mi máa máa dúró dè mí.
I am born to rule, I am born to lead. Dandan mo dẹ̀ máa débẹ̀ o. Ayé kan là wá. Everybody came for a purpose in life. That purpose you must fulfill before you go. Ẹnìkan kì í lógo nísàárè o. Bàbá mi pè mí sọ fún mi lábẹ́ igi ọ̀pẹ létí òkun. Níjọ́ afẹ́fẹ́ ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Chai. Ó ní ayé ta wá bí ọjà lórí. Ẹni bá wà ní ọjà kò lè lóko. Àwọn kan ń polówó ìpékéré. Ṣẹ̀kẹ̀rẹ̀ ló sì wọ́jà wàrà o. Tẹnu oní ìpékéré.
Ẹ fún mi bí ọ̀dà méjì.
Kó má fi ṣẹ̀kẹ̀rẹ̀ lẹ̀ lọ́ra.
Èmi náà fẹ́ mú mi o, ọmọ ń pure water.
Ìyá fún mi lẹ́yọ̀kan.
Ọmọ ní pure water mi náà fẹ́ rà o.
Ó tutù, mo ṣẹ̀ṣẹ̀ gbé ni.
Ẹ̀mú ẹyọ kan wá.
Mi mọ̀ bóyá mo ní change.
Pure water yóò tutù.
Ẹ tí fún mi lówó o, ó tutù, mo ṣẹ̀ṣẹ̀ gbá ni.
A máa níjẹ́ bẹ́ẹ̀.
Ẹ gba change. Ṣé fẹ́ sí
Eléyìí náà ti rà.
Ó pure water.
Àbúrò kọ́ mi fine.
Iṣẹ́ tó ń ṣe náà.
Báwo ni?
Dáadáa ni.
Kásán, ṣé wàá pa? Ẹ mọ́ sí nǹkan.
A ṣáà manage wọn díẹ̀díẹ̀. Result test tá a bá wọn gbà, òun ni wọ́n sọ wípé kò yé àwọn. Then oògùn tẹ́ tún kọ náà tẹ́ prescribe, a lè rí ìdẹ̀.
Wọn ò bá ti mú pépà yìí lọ sí pharmacy wa. Tó bá mú dé pharmacy, wọ́n máa rí gbogbo nǹkan tí mo prescribe, wọ́n máa fún wọn. And kì í ṣe àwọn quack pharmacy yẹn o, because rate táwọn yẹn fi ń ta expired drugs these days. Mo wà sure pé àwọn ìjọba gan-an wọ́n ti ń ṣiṣẹ́ lórí ẹ̀. Nípa ti test, ó jẹ́ kó yé mi pé mọ́mí ní cardiac problem tó ní ṣe pẹ̀lú heart, because tó bá continue láti máa ṣiṣẹ́ agbára bí heart wọn lè fail at any time.
So mọ́mì lè kú anytime.
Mi sọ yẹn o. Pẹ̀lú oògùn tí mo prescribe fún wọn yìí, tó bá rà, tó bẹ̀rẹ̀ sí nílò, tó ń jẹun, tó ń relax, kó dẹ̀ má ṣiṣẹ́ agbára. Ìyẹn wà important, kó má ṣiṣẹ́ agbára. Everything ó máa wà okay. Even àwọn oògùn yìí wọ́n lè wá rà ní pharmacy wa. Ó tún wà cheaper. Kó kàn máa lo oògùn, kó máa sùn, kó máa jí. Ló bá tán, she will be fine.
Ẹ sure, doctor?
Kò sí problem, she will be okay.
Ẹ ṣé gan.
Lọ́wọ́ ló ṣe. Bá mi kí wọn.
Wọ́n á gbọ́.
Okay, kó take care. Ó ṣe dẹ̀.
Ẹ ń jáde ni.
Mo fẹ́ dé ọjà. Mo fẹ́ replace àwọn foodstuffs kọ̀ọ̀kan tó ti tán.
Ah, that's fine. Ẹ jẹ́ kí èmi ṣeré tẹ̀lé ń jáde ńgbà yẹn.
Lọ́ládé, mo yọ̀ǹda. Máa ṣàjókòó síbi ẹ̀. Ọjà tá a máa dé tó jẹ́ wípé gbogbo nǹkan ló máa wù ẹ́ rà. Máa kàwé ẹ̀ ó ṣe.
Máa ra nǹkan sí máa ra nǹkan tó pọ̀.
A ò ní ra nǹkan púpọ̀, mo yọ̀ǹda. Máa kàwé ẹ̀.
Mummy, ó máa lọ́rọ̀ tí mo fẹ́ bá yín discuss.
Lọ́ládé, inú ilé mi àti ẹwà làtà, ó ṣe jẹ́sìn tí mò ń jáde. Ó dáa, à ń gbọ́ madam.
Ọ̀rọ̀ Tinúkẹ́ ọ̀rẹ́ mi mo fẹ́ bá yín discuss.
Ọ̀rẹ́ ẹ, kí ló ṣe?
Nǹkan kan ṣe, mo fẹ́ ká help ẹ ni.
Ká help ẹ? Fún kí ni?
Ǹjẹ́ mọ̀ pé Tinúkẹ́ bó ṣe wà yẹn kò tí ì san owó WAEC tá a fẹ́ sit fún un. And date dẹ̀ ti ń súnmọ́. Tí ò bá rí owó yẹn san kò ní bá wa yòókù sit. So òun ni mo ṣe ń rò pé bóyá ká help ẹ kó lè ṣe WAEC.
Ká help ẹ. Ká help ẹ láti san owó. Àwa mélòó la fẹ́ help ẹ?
Ká ṣáà ti help ẹ. Kí help ti wá láti ibì kan.
Ká àbí kí n?
Ẹ jẹ́ ká help ẹ. Kí help ṣáà ti wá láti ibì kan.
Ok, ya ẹ lọ mú wọn nínú àkáǹtì.
No, please.
Wà á ní kí n help ẹ.
Okay.
Ó dáa. Mo ti gbọ́ máa, but on one condition. By the time tí má máa dé láti ọjà, kó o jẹ́ kí n mọ iye owó exam gangan.
Àwọn ọmọ mi ò gbá yín náà. Fee tèmi yẹn náà, the same fee mi gbá yín. Mi ò gbá yín, mi ò tọrọ owó fees. Owó tí mo gbà yín náà, owó ta sun ní school.
Lọ́ládé, ẹ ó kèmí ò sọ.
Ẹ yọ 5,000. Ẹ kó yòókù wa, mo fi ra stand down.
Lọ́ládé, ìwọ ò tí ì jẹ̀wọ́. Ọ̀rẹ́ mi ò ní sọ ọ́.
I love you. Ẹ ṣé máa.
Tell you say your vision is too big to achieve. Wọ́n sọ fún ẹ pé ò ní lè débẹ̀ o. Tó bá sọ fáwọn kan pé ó fẹ́ dádé, wọ́n níta ló jọba níran yìí rí.
Sherry, ẹ lè mọ bínú mi ṣe dùn wípé last paper ló kù fún wa ní school yìí. Ah, yeah. Tí bá ti ṣe last paper mi tán báyìí, màá kọ́ ra bó ṣe wọn fún mi, kọ́ ní tíṣà mi ò mo dá ṣe. School yìí wàhálà yìí ti pọ̀ jù.
Ah, kò easy.
Ti sú mi.
O lè mọ bí excitement yẹn gan ṣe tó lára mi. Wípé mo máa bọ́ uniform yìí sílẹ̀. Ah, hey, at last.
I can't wait, I can't wait. But ẹ wò náà, school wo lẹ̀yin fẹ́ lọ?
Èmi, left to me o, ká ní mọ̀ sí gbà pé mi Harvard ni mo fẹ́ lọ. Really?
Amẹ́ríkà?
Yes.
Torí o ti lẹ́gbọ̀n l'Amẹ́ríkà.
Kí ni? Mú mi lónìí tí o mi mo ti bẹ jù pé àwọn fẹ́ kí n lọ. Kí ni kan pé school níbí báyìí ni màá lọ. So I had to apply fún Nsukka ni mo apply fún business administration. Ṣó ti jìnnà jù?
Ó jìnnà.
Ẹ̀yin ńkọ́?
Èmi o, Unilag ni mo fẹ́ lọ. Medicine and surgery ni mo fẹ́ read.
Rọ́ọ̀nì. Ah, ọ̀rẹ́ mi dọ̀kí. That's nice.
Anyway o, èmi fúnra mi bí mo ṣe wà yìí, Ìbàdàn gangan ni mo feel.
Really?
Yeah.
UI?
Yes, UI. Schools tó yẹ pé the best in this country. School tó yẹ pé ibẹ̀ làwọn professors ti ṣe tán. Àwọn tó mọ orúkọ wọn ní ìlú yìí tí wọ́n ti ṣe tán. People like Wọlé Ṣóyínká, people like Chinua Achebe.
Pẹ̀lẹ́.
That wrote Things Fall Apart tá a kà ní JSS 3 gbà yẹn. Ibẹ̀ gangan ni mo fẹ́ lọ. Ṣẹlẹ̀ mọ́ course tí mo fẹ́ lọ kà? Yorùbá.
Yorùbá. Ẹ wo, mi ò ráyè, mo fẹ́ ya picture. Mo ló mọ Yorùbá tó bá wọn.
Ìwọ ló mọ̀, ṣé Yorùbá ò kì í ṣe course?
Graduating student.
Yeah. Cheese.
Oh.
Kó lọ gbé jẹ́ o, káyé kó lọ sí mi. I am born to rule, I am born to lead, dandan mo dẹ̀ máa débẹ̀ o.
Hello, Tinúkẹ́.
Hello, Akin.
Ẹ̀wọ́n ló ṣe.
Ah, ó mà tójọ́ mẹ́ta kẹ̀. Anyway, orúkọ tó lóun máa bá mi check ńkọ́?
Ó ti dà lórí jẹ́ ìsọ̀kọ̀ bínú ṣe ìlú bí yàn. Kí ni mo rí bínú ṣe ìlú bí yàn ibi tí mo wà register office ni mo wà báyìí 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 báyìí. Aṣọ orí mi ni.
Ó dá ń gbà yẹn. Ok, kò sí wàhálà. Ó ṣèjọ́ tètè get back sí mi o.
Tinúkẹ́, tí n bá ti ṣe tán, tí n bá yẹ ṣe tán báyìí, máa pè é. Ok, alright, bye bye.
Ó dàbọ̀.
Kí ló dé tó ń parọ́ náà?
Parọ́ bíbú o.
Ta ló ń bá sọ̀rọ̀ lórí fún ṣé bíbí jẹ́ gẹ́gẹ́ bí registry ọ̀?
Ṣé bó mọ Tinúkẹ́ tí mo sọ pé ó ń disturb mi yẹn?
Ó dẹ̀ ní kò sí nǹkan kan láàárín yín.
Kò sí kankan láàárín wa.
Kí wá ló dé tó máa ń pè every time, every time, every time pípè náà ni?
Ó kò ní ẹ̀pù òun ni. Ó kò ẹ̀pù ẹ̀ lásán ni. Kò sí nǹkan láàárín wa.
We benefit, àbí?
Ó dáa, kò jealous. Kí ni mo rí? Ó tó kojú owó, irun obìnrin ló ń jowó. Ọ̀sán tó bá jò màá ló adábẹ́ ni pé ò nífẹ̀ẹ́ mi ni.
But are you sure there is nothing between you guys?
Ìyàwó mi, kò sí kankan. Kò sí kankan.
Are you sure?
Tí mo bá rán ẹ̀rọ iṣẹ́ láago 3 tó dẹ̀ sì débi ibi tó rán ẹ lọ, kí ló máa sọ fún wa? Parọ́ fún ni. Lóyìn ni mo pa fún un.
Are you sure?
I'm sure. Ṣé o ti ṣe tán?
Mo ti ṣe tán.
O ti ready?
But are you sure there is nothing between you guys?
There's nothing.
Are you sure?
Mo ní there's nothing, kò sí kankan. Ṣé o ti ṣe tán?
Mo ti ṣe tán.
Tí bá lọ sí ọmọ tẹ̀lé mi.
A ò ní ṣaláì débẹ̀ o. Káyé kó lọ gbé jẹ́ o, káyé kó lọ sí mi. I am born to rule, I am born to lead, dandan.
Ṣé kò sí?
Lọ́ládé, mi ò wá òkè rárá. Kò sí oúnjẹ kankan nínú ilé táwọn àbúrò mi lè jẹ. Èmi gan bí mo ṣe wà yìí, mò ń gbààwẹ̀ lọ́wọ́, kò tiẹ̀ sí oúnjẹ tí màá fi break.
Ó mìíràn pé ẹ lóúnjẹ kankan lé.
A grain of rice kò sí nínú ilé wa.
Pẹ̀lẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ kí n wo kitchen, kí n wo bóyá nǹkan tá a bá nílé.
Ó ṣe gan.
Tó lè mo fẹ́ di rice díẹ̀
àti gàrí, then ẹ̀wà díẹ̀, iṣu màá ní.
Ṣó ṣáà wà manageable?
Ah, this is more than enough. Hey.
Ọ̀ká ní pé mọ́mí dẹ̀ wà lé ní bá dẹ̀ fún ẹ lówó díẹ̀, but mi lówó kankan ní.
Ah, owó kẹ, eléyìí tó ti ṣe ó ti dà. Olówó tí máa fi wọ mọ́tò. Tó bá mi kí mọ́mí ẹ̀.
Iṣẹ́ ọ̀rẹ́ mi.
Bá mi kí everybody. Wọ́n gbọ́, bá mi kí mọ́mí kan bá ṣe pẹ̀lẹ́.
Olúwa.
Ga o. Wọn ò lóúnjẹ kankan nílé.
Pẹ̀lú omijé ni mo fi ń pè ọ́.
Jẹ́ kí ìjì ayé mi dákẹ́. Káyé má bà bí.
Mami, mami, ẹ wò. Ẹ wo, mo reach cut off mark, mo tún kọjá ìgan. Medicine and surgery ni màá reach. Ẹ wò.
Ìyá. Èmi gangan ní ká máa tètè lórí o.
Yes ooo.
Ní kárí ọkọ mi, Olúwa ṣeun. Olúwa máa ṣeun. Owó dẹ̀ ló kù tàn wá báyìí. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run tó jẹ́ òṣèré láti yege, ó máa ṣe owó yẹn náà ní rọrùn fún mi. Mo tún kàn ń bá mi nínú jẹ́ ń sìn ojú ẹrù tèèyàn méjì tó di tèèyàn kan ṣoṣo lọ báyìí sí.
Mọ́mì, ẹ má bànú jẹ́, kò sẹ́ni tí kò dádì ò dùn. Ọlọ́run á bá yín gbé ẹrù yín. Gbogbo ibi tẹ́rù yín ti wúwo, Ọlọ́run máa bá yín gbé. Ṣé ti gbọ́?
Àdúrà mi rẹ̀ ni pé kọ́lọ́run kó sábúrò ẹ Gbádébọ̀ nínú. Kọ́lọ́run jẹ́ kó ná ọ̀rọ̀ náà àbáyọ bíi tiẹ̀ báyìí.
Àmín, Ọlọ́run á ṣe.
Mi mọ̀ kó má tètè dé báyìí gan mọ́ yẹn ní kí n gbẹ́wà kaná ni.
Ẹ jẹ́ n bá yín gbómi kaná.
Ṣé wàá lè dùrù àbí wàá mu gàrí náà? Òun tiẹ̀ pọ̀.
Mi ì mú gàrí bí ò pa mí. Ẹ wò ṣe rí èsì ayọ̀ tí mo gbọ́ ẹ̀ lásán, ó ti yó mi, ó yó mi jó oúnjẹ lọ.
Pẹ̀lú ọkọ rẹ̀.
Mo ń gbọ́ lọ gbómi.
Àtinúkẹ́ o, Àtinúkẹ́ owó, Àtinúkẹ́ o, Àtinúkẹ́ ìwé, Àtinúkẹ́ o, Àtinúkẹ́ admission. Àtinúkẹ́, o ti rí admission o, kí ni mo rí?
Mo ṣe.
O ti rí admission o. Ṣé àmọ́ ọ̀dọ́ ṣẹlẹ̀ ọdún kẹsì? O ti máa rí orí mi máa ń dàrú. Tí bá rí ẹ, orí mi ò kì í pé.
Èmi náà love ẹ.
Onífẹ̀ẹ́ mi. Tinúkẹ́, wojú mi, onífẹ̀ẹ́ mi.
Mo nífẹ̀ẹ́ náà.
Ó ti tán. Ibi tí mo kọ̀ ràn mí lọ́wọ́ kọ̀ gbé mi débẹ̀ ni. Àtinúkẹ́, èmi àṣírí fẹ́. Àtinúkẹ́ tó ẹgbẹ́ tó nífẹ̀ẹ́ mi, kò bá mi kà sókè rẹ̀. Màdé ìfẹ́ tó wà ní ìsàlẹ̀, àkọ́kọ́ wà ní màdé wọlé màdé jáde ọ̀tọ̀.
Ṣèbí mo sọ fún ẹ pé mo sì fẹ́ kí virginity mi tí máa fi parí school mi.
Virginity.
Ẹ nà.
Àtinúkẹ́, gbàgbé virginity irú ilé àlè ní ìkúrò bẹ́ẹ̀ sí tó bá ti wá wọ school, tó bá ń bẹ ní tó bá ti wọ́n virginity, tó bá ti wọ́n kúrò bẹ́ẹ̀ sí, tó bá ti wá wọ school tó ń gbọ́n sìn máa dúró fún ẹ tó kọ́ apá school tìbí 4 years lè máa lò.
No, 4 years kọ́. Medicine ni mo fẹ́ read. 6 years. Màá tún wá ṣe housemanship mi.
Á jẹ́ 7 years. Á jẹ́ 7 years. So kí n dúró di 7 years.
Ẹ nà ó, ṣebí ìwọ náà ló ṣì máa ṣe.
Kí n ṣe admission fún ẹ kí n dúró àbí?
Ẹ.
Jọ kí n túbọ̀ tó fẹ́ ṣe yẹn náà.
Housemanship èyí ẹ̀ ní ẹ.
Èyí ẹ̀ nìyẹn, á jẹ́ 7 years.
Ẹ àwa ṣe wedding wa.
Tí mo kí máa ṣe bẹ́ẹ̀, máa ṣe bẹ́ẹ̀. Tó bá yẹ kó ti tọ́ onífẹ̀ẹ́ mi fọ́pọ̀ tó ti gbà, tí a ṣe lè ti tó.
No, mi lè disappoint mọ́ sí mi. Ah, ṣé torí nǹkan tó ṣe ní kí n wá nìyẹn ni?
Mi ṣe mugun Àtinúkẹ́, mugun ló máa ń sọ ẹ fún ẹ. Ìgbà yìí ṣe mugun.
Pé ní mugun jọ.
Irú òdìgbà tó bá sọ pé mugun, ọ̀tùkí tó bá pọ̀ pẹ̀lú mugun, ṣé gbogbo àlàyé explanation ẹ̀ mugun ni mò ń rẹ̀ máa sí mugun.
Jọ jọ, ṣebí ìwọ náà ló ṣe máa ṣe ṣùgbọ́n bí báyìí tí mo kúnlẹ̀ fún ẹ bá mi ṣàdmission náà.
Mugun ló sọ̀rọ̀, máa sọ̀rọ̀ fún bẹ́ẹ̀, mugun ló máa bẹ̀rù máa ń gbọ́.
Kò dẹ̀ jọ náà, tí ẹ jẹ́ kí n ṣe bá mi ṣàdmission yẹn náà. Mo promise ẹ, mo promise ẹ tí n bá ti parí school báyìí, ìwọ ló máa ṣe.
7 years.
Ìwọ ni ẹ 7 years.
7 years. Àtinúkẹ́, mi ṣe mugun.
Mi ì pè é ní mugun. O ṣé. Mo ló ṣe.
Mo tó ẹni. Tí bá ní òkè, mo tó ẹni.
Ó yá, kó owó mi lé mi lọ́wọ́, Lọ́ládé.
Owó wo ni ẹ mọ́ mi?
Ẹ ṣé a fẹ́ máa ṣèjọ́rò fúnra wa báyìí? Mi ì sọ fún ẹ pé club mi máa ná club ẹ.
Ẹ̀yin náà mọ̀ pé òjòrò ni club ń ṣe, ẹ̀yin àti referee ẹ lọ combine àbí kí ni? Ṣé goal tí Sanchez kọ yẹn, ṣé ó yẹ kó cancel ẹ̀? Ṣé ó yẹ kó sọ pé wọ́n gbà wọlé?
Ẹ rí.
Bí ẹ̀mí ò lè fún yín lówó kankan.
Ah, Lọ́ládé, kí ló tọ́jú yóò ní jìbìtì báyìí? Tó bá jẹ́ wípé the other way round ni wàá dúró sọ fún mi báyìí ni ẹ kò sí problem. Ṣé mo tún máa ní kí n jábẹ̀tì níjọ́ mi? Tó bá ti kọ̀rọ̀ ti club ẹ báyìí, òjòrò ni wọ́n ń ṣe.
Ah, ṣe pàṣẹ lẹ́lẹ́ mi ní àmà bẹ́ẹ̀tì mi.
Lọ́ládé, Ọlọ́run ò ní jẹ́ máa gbọ́ owó mi ní ọwọ́ torí wọ́n gbogbo lórí ìṣe pé ká jọ bet.
Àmà bẹ́ẹ̀tì. Ẹ wo, wọ́n ṣòjòrò ni.
Wọ́n ṣòjòrò, ẹ jẹ́ ká gbàgbé.
Àìgbà tó ti kọ wípé club ẹ̀ wà náà sì yóò ti dòjòrò.
Yes.
Ọ̀rọ̀ kan ń bọ̀dà mi.
Kí ni nǹkan náà?
Ṣé ẹ rántí Tinúkẹ́, ọ̀rẹ́ mi tá jọ lọ secondary school?
Very well. Yeah.
Ẹ jẹ́ mọ̀ pé láti ìgbà tá a ti ṣetán secondary school, Tinúkẹ́ ò tí ì rí uni wọ̀.
Why that? Ṣé kò pass ni?
Kò pass bíi ti báwo? Mummy, Tinúkẹ́ brilliant tó jẹ́ pé. Ah, gbogbo papers ẹ̀ ló mú. Ah, ó tiẹ̀, yeah, òun gan ni ó wà lára àwọn best student graduating class wa. Yes, ó wà lára wọn. Tó bó ṣe wá tí rí uni wọ̀ ní mímọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí. Very brilliant girl.
Kí wàá ló lè ṣẹlẹ̀?
Ó ń bọ́dẹ̀ èmi náà, mímọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí o.
But ṣó mọ̀ pé láti ilẹ̀ náà ọmọ yẹn has always been having one problem or the other. Nǹkan tí mo kàn ṣàkíyèsí ni pé àti kékeré ẹ̀ tó ti dojú kọ ogun àti ìṣòro. Lọ́ládé, ṣé o rò wípé ó kéré ju gbogbo ìṣòro tó ń dojú kọ yẹn lọ? Ó rí gbogbo nǹkan ẹ̀ láyé ẹ̀ máa ń le kókókókókókó. Kì í easy fún láti achieve anything. Tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀ yẹn, àdúrà ni o. Because bó ṣe wà yẹn sìn, kò mẹ́ni tó gbé òun nínú ẹ̀jẹ̀, kò mẹ́ni tó wẹ òun, kò mọ̀ bí oògùn ìdílé bàbá ni àbí tìdílé ìyá àbí tìrandíran àbẹ́ṣẹ̀ ẹnìkan ló ti yẹ ń jẹ́. Nǹkan tèmi kàn lè give as an advice ni pé tẹ́ bá ti ń sọ̀rọ̀, sọ fún kóun náà túbọ̀ sún mọ́ Ọlọ́run. Àdúrà nìkan ló lè bá yanjú ọ̀rọ̀ ayé ẹ̀ bó ti ṣe wá.
Prayers.
Yes.
Okay. Màmá sọ fún un.
Àdúrà ni, because even tó bá rọ́lọ́ olùrànlọ́wọ́ náà nínú anything, ogun yẹn gan ó lè tún block olùrànlọ́wọ́, but tó mọ̀ tó bá kiri má dúrà dáadáa, kò yẹ Ọlọ́run nìkan ló lè bá yanjú ọ̀rọ̀ rẹ̀. Anyway, so ìyẹn bẹ́ẹ̀. That reminds me, torí Ọlọ́run, ó máa bá mi gbé àwọn nǹkan kan lọ sí ọ̀dọ̀ Dúpẹ́.
Okay.
Òun travel ní alẹ́ ọ̀la, so torí ẹ̀ ló ṣe gbọ́dọ̀ dé ọ̀dọ̀ ẹ̀ kó tó di alẹ́. Àárọ̀ sọ̀sán ó ṣe ń dáa, and I mean àárọ̀ sí ọ̀sán, mi sọ pé rọ̀lẹ́ o. Mo ti di àwọn ẹrù kan sílẹ̀, àwọn kan fún àbúrò mi Lára, then àwọn ẹrù kan fún ẹ̀gbọ́n ẹ̀. Ṣé mo pa alákọ̀wé làwọn, tí mo ti di méjèèjì lọ́tọ̀ọ̀tọ̀.
Tí ẹ dá. Ẹ fẹ́ gbé nǹkan ránṣẹ́ sí èmi, máa tiẹ̀ wá kọ list, èmi náà máa send list tèmi. Bó ṣe ń receive ti yín lọ́hùn, káwọn náà máa rí list mi, máa send lórí WhatsApp. Kán gbogbo nǹkan mi kọ́ rà.
Gbogbo ìgbà tó bá send sí ẹ, ìwọ láyé ẹ ATM.
Wọ́n méjèèjì enjoy ara mi.
Alàgbà, tó arábìnrin mo ṣe wá. Ìkan náà àbúrò mi ládùúgbò ni. Ah, ìṣòro ẹ̀ máa pọ̀ o. Bọ̀ mo ṣáà ti fọkàn pé tí má dé bíbá ilé mi, Ọlọ́run á gbọ́wọ́ yín ṣiṣẹ́ ní ayé ẹ̀.
Àmín Jésù.
Mo ṣe mú wá.
Bàbá mi ló ń ṣiṣẹ́ ìyanu. Olúwa ṣe ìyanu. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín Jésù. Àmín.
Olúwa Ọlọ́run, a dúpẹ́, a yìn yín lógo nítorí pé ẹ ti gbògo. A dúpẹ́ nítorí pé ẹ̀yin lẹ lògo. Ọlọ́run ayérayé, ẹ gbàdúrà fún àwọn ọmọ yín.
Àmín Jésù.
Àwọn ọmọ yín wólẹ̀ níwájú yín, Olúwa gbàdúrà fún wọn.
Àmín.
Tú wọn sílẹ̀.
Àmín Jésù.
Ṣàánú fún wọn.
Àmín.
Bàbá, nítorí pé wọ́n ti wá, Olúwa jẹ́ kí wọ́n ó rí gbà.
Àmín Jésù.
Mí sí wọn.
Àmín Jésù.
Ọ̀nà tó ti dí yìí, ẹ̀mí mímọ́ lànà náà.
Àmín.
Ó gbé wọn ga.
Àmín Jésù.
Ó ti rí bẹ́ẹ̀. Ó ti ṣẹ bẹ́ẹ̀.
Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ dìde kẹ́ jókòó.
Ṣé kò wá sọ́gbọ̀n kankan tá a lè dá sí ni? Ṣé kò sọ náà mí ta lè gbégbá ni? Àbí ṣé kò sí nǹkan tá a lè ṣe sí ju ṣé wà á lè rọ́gbọ̀n kankan dá sí ni?
Kí ni? Ṣo máa gbọ́ tọrọ? Kò sí Àbújá kankan lọ́rùn ọ̀pẹ. Ṣó yí ẹ? Kò sí nǹkan kan tá a lè ṣe sí. Ìwọ ni gangan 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 ni kó lọ ronú ara ẹ. Kó jókòó kó ronú ara ẹ. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, mi mọ nǹkan tó lè tì díẹ̀ jáde.
Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́. Ọlọ́run ò ní jẹ́ o.
Ṣé pé o mọ Ọlọ́run?
Ó dáa náà.
O ah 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 káyà ah Ah.
Kí ni?
Arábìnrin, ìyá tó bí ẹ ńkọ́?
Wọ́n wà.
Wọ́n sì wà láyé?
Bẹ́ẹ̀ ni, wọ́n wà.
Bá a ṣe ń gbàdúrà lọ lẹ́ẹ̀kan, èmi Ọlọ́run ní kí n sọ fún ẹ wípé kó lọ ra aṣọ tó bá jọjú, aṣọ tó dára, kó rà á fún ìyá tó bí ẹ. Tó bá ti wá rà á fún wọn tí wọ́n wọ̀ sọ́rùn, kó ní kí wọ́n ó súre fún ẹ. Ire tó máa sún fún ẹ yìí á jẹ́ èrè tó ti inú wọn wá. Tó bá ti súre fún ẹ, ọ̀rọ̀ rẹ ti lójútùú, ọ̀rọ̀ rẹ ti dayọ̀.
Bẹ́ẹ̀ alàgbà, bí màá ṣe wá rówó aṣọ tó jọjú tẹ́ sọ yẹn ni mi ṣiṣẹ́.
Dẹ̀ máa wo o, nínú kó o dáṣọ ró ìyá tó bí ẹ, ó ní ìtúsílẹ̀ rẹ wà o. Èmi Ọlọ́run sọ fún mi pé o nífẹ̀ẹ́ ìyá yìí gidi gan, débi wípé òun gbìyànjú láti ṣe gbogbo ohun tí wọ́n fẹ́. Ṣùgbọ́n nípasẹ̀ kó o ra aṣọ yìí, kó o dáṣọ ró ìyá tó bí ẹ, kí wọ́n dẹ̀ súre fún ẹ nígbà tán bá wọṣọ yìí, ó ní ìtúsílẹ̀ wà o. Òun nìkan ló lè jẹ́ kọ́rọ̀ ẹ kó dayọ̀. Ṣùgbọ́n tí àìlówó yìí. Jésù ọba láàánú ni mo mọ̀ o. Jésù ọba láàánú ni. Ọlọ́run mi á ṣàánú fún ẹ. Bí ẹ ti ń bọ̀, ọba tó bá yín wọ bí, bẹ́ẹ̀ ó ti máa jáde lọ, ọba tí ó máa tẹ̀lé yín lọ, á lànà fún ẹ, á ṣàánú fún ẹ. Lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ní ìlà oòrùn, ní ìwọ̀ oòrùn, ní gúúsù àti ní àríwá, wàá bá àánú Olúwa pàdé. Olúwa pèsè fún ẹ, wàá rówó lè ṣe. Tó o bá ti wá raṣọ yìí fún wọn tí wọ́n ti wọ̀ ọ́, tí wọ́n ti súre fún ẹ, padà kó wá rí mi.
Mo ti gbọ́ sà.
Ọlọ́run àgbà gbogbo ẹ, bẹ́ẹ̀ ló lórí. Ẹ bá mi kí àwọn ọmọ.
Mọ́mí, ṣe bẹ́ẹ̀ ṣe fáìn sìn ẹ, mo fẹ́ gbé yín jáde lénìí. Gbogbo ayé tẹ̀ jẹ rí, ẹ máa jẹ́ lénìí yìí.
Gbogbo bó ṣe ń múnú mi dùn. Ọlọ́run á.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mọ́mí, ẹ pẹ̀lẹ́, ẹ tó pẹ̀lẹ́. Mọ́mí, mọ́mí, ẹ dìde. Ẹ pẹ̀lẹ́ mọ́mí, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Mọ́mí, mọ́mí, ẹ sọ̀rọ̀. Gbádébọ̀. Ah, mọ́mí, ẹ sọ̀rọ̀, mọ́mí, ẹ sọ̀rọ̀, mọ́mí, mọ́mí.
Ee, wo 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 ló ń bẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? Ń wọlé lọ. Ilé tí bàbá ẹ kọ́ àbí? Ẹ àbúrò sọ fún ẹ. Hey, ẹ tiẹ̀ dúná. Àwọn ọmọ landlord, àwọn ọmọ tenant. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Àbúrò sọ fún àbí? Ẹ fẹ́ sọ bàbá tèmi dà bí mo ṣe dà. Wọn ò lè sọ fún ẹ. You see, ẹyẹ lé bàbá mi inú bá yín tọ̀ tẹ́lẹ̀ o. Èmi ẹ̀dẹ́ tí wàá dé báyìí o. You understand? Ẹ mo fẹ́ fún ẹ ní last warning, please. Sórí tó bá ti lè mú ilé bàbá mi wá lénìí, as in lálẹ́ yìí, very early láàárọ̀ la. Kí wàá tàbúrò ẹ, kẹ fẹ́ ara yín kẹ kọ́rù jáde.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ
Mi ti sọ fún yín tẹ́lẹ̀, àbí mi sọ fún yín?
Bàbá, ẹ jọ̀ọ́, ṣe bẹ́yìn náà mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Kẹ́ rí nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Mi sọ fún ẹ tẹ́lẹ̀.
Ẹ ń bẹ̀bẹ̀. Bàbá mi ṣe ti rí nǹkan. Ẹ ti jẹ́ tù jù. Mo sọ pé èmi lè jẹ́ kí n máa dì pẹ̀lú àwọn pípé láti lẹ̀ tẹ́lẹ̀. Ẹ wo, èmi nìkan tó ń bá yín sọ mọ́ ọ. You understand nǹkan tó máa sọ ni mo ti sọ fún yín yẹn.
Ẹ jọ̀ọ́, mo sáré sáré sókè sódò náà ni.
I don't have anything to say. Bàbá, èmi ti lọ.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́.
Èmi ò lọ. Ẹ kó lọ́dọ̀ wọn o.
Kò sọ́wọ́ mi bẹ̀ mọ́ o.
Ẹ mọ gbogbo ẹ o.
Ẹ wo, ẹ kó lọ́dọ̀ wọn o.
Bísí.
Kí ló dé? Báwo? Kí ló dé? Ojú ẹ̀ lè rí, kí ló dé?
Akin, ṣó yẹ kó má rí mi, kó má tiẹ̀ lè béèrè mi? O busy. Anyway, torí admission tó ló fẹ́ bá mi ṣe, torí ẹ̀ ni mo ṣe wá.
Mo ò ráyè, mo ò ní tara mi lòdì pé kí n máa ní fẹ́ ráyè admission fẹ́nìkan.
O ò ráyè lórí nǹkan tó jọ mọ́ láìpẹ́ mi. Ọlọ́run á dá o, Akin. Ọlọ́run á dá o.
Ẹ gbà mí.
Akin, ò ráyè. Ṣé lè rí tó ṣe fún mi nìyẹn? Ẹ ṣó yẹ kó wá disappoint mi bẹ́ẹ̀?
Kí ló dé náà látẹ̀kọ́ dẹ̀ fún mi kalẹ̀ sínú yàrá olóhùn bọ̀? By the way, ta lélẹ̀?
Ṣe bá ṣe máa ń pè yàn nìyẹn. Ikọ́ náà mo ti máa bá ṣe admission ni.
Admission.
Ẹnìkan mọ̀ rí.
Ló dẹ̀ wá jókòó sí bíbá látẹ̀kọ́, mo ń dúró díẹ̀ nínú ilé náà.
Má bọ̀ máa bẹ́ẹ̀ sí ṣùgbọ́n.
Má pẹ́ o.
Mo ò lè pẹ́.
Má pẹ́ o.
Mo lè ti ṣe tán rẹ̀ di.
Tẹ̀lé mi sìn.
Wẹ́yìn ẹ̀mí lórí.
Akin, èmi nìkan lára àwọn ọmọ tó ń bá ṣe admission. Lára àwọn ọmọ.
Dúró bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan, bẹ́ẹ̀ ní ẹ̀bẹ̀ kan jọ́ tòrọ̀ lọ́hùn. Ṣé mi tó sọ pé ṣé mi tó pè lọ́mọ ni? Kí ni ẹ sí mi? Ń bá ọ̀rẹ́ jẹ́ sí mi.
Girlfriend ẹni mo jẹ́.
Òun ṣe ìyàwó mi, má jẹ́ kí n tún ẹ̀mí sọ́kò òun ṣe ìyàwó mi débi bọ́ọ̀fì sọ òun ṣe boy, òun ṣe girlfriend débi débi má jẹ́ boyfriend ẹ̀. Òun rẹ̀ ṣe ìyàwó mi débi má jọ́kú ẹ̀. Jọ́ tòrọ̀ lọ́hùn àtìgbà tí mo ti ń tẹ̀lé ibi àjà tí bá ní jọ́ tòrọ̀ lọ já tí a fi fẹ́ wọn ra wa tí bá fẹ́ ká wà ní irọ́ o, mo ti yá o, tèmi ní sùúrù o. Irọ́, àsìkò ti lọ, mo ti já, mo ti gbọ́n. Kí ni mo wí? Àsìkò ti lọ, mo ti já, mo ti gbọ́n. Ọmọ ní wọ́n fẹ́ jìn, ìwọ fẹ́ jìn, ìwọ tó ìwọ fẹ́ jìn, èmi jẹ́ mugun. Ṣé mo jẹ́ mugun lójú ẹ? Ṣé wàá rí wọ ilẹ̀kùn tó bá débẹ̀ tí má kàn báyìí, wàá yọjú bàbá tó wàá sọ báyìí, àgádágodo tó yìí. Ṣé wọ́n rí ọmọ tó wálé nǹkan yẹn, ọmọ tó wá pè mí yẹn? Kò tiẹ̀ ní padlock débi kó bá ní tọkọtaya. Kò ní padlock débi kó bá ní tọkọtaya. Nílẹ̀kùn ṣe máa ń lélẹ̀ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ kí á mo ti wọlé mo ti bọ́ta. Àmọ́ wọ padlock ẹ̀ lélẹ̀. Ọmọ tó ṣẹlẹ̀, kí ni mo lọ́wọ́ sí? Ilẹ̀kùn. Mo wọlé lọ sí. Ó lè mú mi, ó lè nígbà wo free, ó lè ṣe tó bá wù ẹ́. Bọ̀ mo wọlé lọ sí. Tí mo ṣe wọlé lọ yẹn, gẹ́gẹ́ sí, mo lọ bá láàánú mi ni. Tó bá ṣe tó kó sílẹ̀kùn bọ́ta. Bá mi tilẹ̀kùn yìí. Kí ni mo wí? Bá mi tilẹ̀kùn yìí. Ṣé. Bẹ́ẹ̀ni! Bẹ́ẹ̀ni!
Ṣé wàá pa? Ẹ kú ọjọ́ mẹ́ta. Ah, èmi náà wà o. Àwa bẹ́ẹ̀. Okay. Ṣé ṣáà rí gbogbo àwọn nǹkan tá a fi ránṣẹ́ sí yín? Okay. Àwọn foodstuffs yẹn ńkọ́, ṣé wọn ò tápà pẹ̀lú ẹ̀ o? Ah, that's nice. Really? Nígbà wo? Oh, that would be so nice. Màá jíṣẹ́ fún wọn sí. Ẹ máa bọ̀, àwa náà ti miss yẹn, máa bọ̀. Ah, ẹ wo, ẹ má gbàgbé gbogbo nǹkan tẹ́ ní ẹ máa bá mi kó dání o. Ẹ mọ mi ìfẹ́ excuse lọ tẹ yo, ẹ kó dání tẹ bá ń bọ̀ ni. Okay. All right, bro. See you soon. Love you. Ṣẹ̀rẹ̀ gbọ́n mi sá alágbárí ni wọ́n.
Ṣé pé ohun tó ń sọ fún mi ni pé mọ́mí ò súre fún ẹ tán fi kú?
Wọ́n súre fún mi o. Ṣọ́rọ̀ mi máa lójútùú báyìí, alàgbà.
Aláàánú lọ́lọ́run, ọ̀rọ̀ ẹ máa lójútùú. Kò sẹ́ni tó bẹ́kún déwájú bàbá mi tí kò fi ayọ̀ padà. Ọ̀rọ̀ rẹ̀ á dàbí ọ̀rọ̀ ọmọ ìbànújẹ́ nínú Bíbélì. Nígbà tó bá Ọlọ́run pàdé, á mú ìbànújẹ́ ayé rẹ̀ kúrò. Alágbára nínú àwọn ọ̀run á mú ìbànújẹ́ ayé ẹ̀ kúrò. Ohun tá a máa ṣe ni pé màá fún ẹ láwọn ẹsẹ̀ Bíbélì kan. Wàá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Wàá ní àwẹ̀ ijọ́ mẹ́ta pẹ̀lú àdúrà wákàtí. Wàá sì máa ka àwọn ẹsẹ̀ Bíbélì yìí pẹ̀lú ẹ̀. Mo nígbàgbọ́ wípé bí Ọlọ́run ti ń jẹ́ Ọlọ́run tí kò sì yípo padà, tí kò sì ní yípo padà, àtúnṣe á dé bá ayé ẹ̀. Má ronú.
Màámi, mi ò láìkí nǹkan tẹ́ ẹ ṣe fún wa. Kí ló dé tẹ́ ẹ dájú wa bẹ́yẹn? Ẹ wá dá wa lágara. Kí la ṣe?
Agara ò ń dá oníṣẹ́ Ọlọ́run. Agara ò ní dá yín.
Ṣé bí wàhálà wa àti àbúrò ẹ̀ náà ni mò ń rò lọ́dún náà lọ? Láì mọ̀ pé oníṣẹ́ ikú ti wà nítòsí.
Irú àlá wo ni mo lá yìí? Ah, Jésù mà ṣàánú mi. Ṣùgbọ́n ní kò dáa kéèyàn máa lálàá rókò òrùn ni. Màámi, ṣára yín ti yá ni. Ẹ wo bẹ́ ṣe dàbí ọmọ tuntun.
Ọkọ mi kọ́kọ́ kúkú ṣe mí.
Màámi, ṣùgbọ́n kí ló dé tí ẹ súre fún mi kẹ́lẹ́mi tó gbà? Ṣé ẹ̀yin ò mọ̀ wípé àdúrà òbí ṣe pàtàkì lára ọmọ ni?
Àdúrà òbí ṣe pàtàkì lára ọmọ lóòótọ́. Àmọ́ ẹ gbọ́dọ̀ fẹ́nu mi súre fún ẹni.
Ah, ẹ gbọ́dọ̀ súre fún mi. Kí ló dé? Kí nìdí gangan? Àbí mo ṣẹ̀yìn ni?
Ní òkúkú ṣẹ̀ mí. Olóríire ọmọ alálùbáríkà ọmọ ni. Ọmọ ológo sì ni ẹ́ pẹ̀lú. Àmọ́ nígbà tójú ń pọ́n èmi àti bàbá yìí ni mo tọ̀ ọ̀rẹ́ mi lọ. Ló bá mú mi wọ ẹgbẹ́ àgbà.
Màámi, ẹgbẹ́ àgbà. Ẹ̀yin lẹ pa dádì ni.
Bẹ́ẹ̀ ni, kódà àwọn ló ṣekú pa bàbá yìí.
Ẹ́ ṣàjẹ́ ni yín ni.
Wọ́n ń pè bẹ́ẹ̀ o. Wọn kì í pè lẹ́gbàjẹ́ lọ́dọ̀ wọn lọ́hùn-ún. Sórí, púpọ̀ nínú nǹkan tó ń ṣe mí, gbogbo ara mi tí ó dà, àtọ̀dọ̀ wọn ló ti wá. Pàápàá jùlọ èyí tó ti wá jẹ́ pabambarì nínú ẹ̀ ni pé wọ́n ní kí wá fi ẹ́ dájọ́ nígbà tó ti rí pé olókìkí ọmọ ni. Ní bá fárígá, mo ní mi ì lè gbà. Lọ ṣe mú bàbá ẹ̀ lọ fi rọ́pò. Lẹ́yìn ìgbà tó fi bàbá ẹ̀ rọ́pò, ló tún ṣe tẹnumọ́ náà pé ìwọ làwọn fẹ́. Nígbà tí mo ní mi ò ní gbà sí ẹ, lọ ṣe wò pé káwọn mú mi bọ́ sọ́dọ̀. Mi ì lè gbọ́dọ̀ súre fún ẹ, torí tí bá súre fún ẹ, ó máa mẹ́mìí mi lọ. Nítorí ẹ ni mi ì ṣe lè súre fún ẹ.
Màámi, bọ̀tí kú náà lẹ pàpà kú yìí. Kí ló dé tẹ̀ ṣe kúkú wá súre yẹn fún mi?
Mi ì lè súre náà ni.
Ẹ lè súre fún mi, màámi. Màámi. Ah, màámi.
Mo ti ṣetán láti fẹ́.
Èmi gan ṣetán láti fẹ́. Okay, Lájú. Would you marry me?
Is that a joke?
Àwọn obìnrin gọ̀gọ̀ o.
Tó o bá mọ ohun tó ń pè lóbìnrin ni, ò ní fi ọwọ́ pa idà wọn lójú. Kò sí tóbìnrin ò lè fi níṣẹ́ tó bá ń fẹ́ nǹkan lọ́dọ̀ ẹni.
Alẹ́ ariwo. Kí ló tó falẹ̀ ariwo báyìí ní? Ọgbà ariwo kankan mọ́jú èmi. Èmi ò gbọ́ nǹkan kan o. Mo wá fún.
Ẹ tiẹ̀ béèrè pé kí ni ìyàwó yín ń sè? Kí ni ìyàwó mi ń sè? Ẹ̀fọ́ rírò àti poundo yam, of course, and kò sí ẹ̀fọ́ fi. Ajá kọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó dẹ̀ ní sùúrù kò jẹ́ kó ṣe ìyàwó fún ẹ náà.
Iṣẹ́ tiẹ̀ ó ti dópin níbí.
Yes sir.
Ẹ sà ẹ kàn lè fẹnu níwà báyìí wọ́n fi wé gbà wá sí sẹ́ńbì ni.
Sọ bí táàtì wọn gba sálárì.
Àbí ṣé mi ní lọ máa ṣe olóṣó báyìí?
Ṣé bẹ́ẹ̀ ni fọ́ọ̀mù ló sọ yìí sí?
I think you need to leave right now.
Are you joking?
Do I look like a comedian? Ó ní kó bọ́ tánu yàrá mi.
Ẹ bá rí iye ìṣìnà tọmọ yìí ṣe ń sìn, ó ti fẹ́ sọ ilé mi di brothel.
Ojú dẹ̀ ti ọ̀rẹ́ mi, ojú òtì mi, aláìlójú tì lónítọ̀hún.
Ọ̀rọ̀ òdùn lẹ́nu ẹni tètè ẹ̀ gé bí ẹni tètè sojú ẹ̀ gé.
Kó tó ṣètè gbégbé bí ayan tán fóògùn pa. Yóò gbẹ létè báyìí ni.
Kó fi ọkọ mi sílẹ̀.
Ọkọ ẹ̀dá.
Ìwọ náà ni.
Eléyìí.
Ọ̀kọ̀ọ̀kan òkú cupboard.
Ìwọ ń pè mí ní ọ̀kọ̀ọ̀kan òkú cupboard lẹ́nu ẹ̀.
Ìwọ ló jẹ́ kí wọ́n máa ń sọ̀rọ̀ sí mi tó tó yẹn náà.
Sọ mọ̀ pé àsìgbà ni ọ̀gá sí ọ̀gbà. Láti ọdún tó ti wọ àwọn ọ̀gá ọ̀fọkọ̀ lásìdẹ́ǹtì bọ́ọ̀ bá gbà yẹn yẹn gbọ́dọ̀ gbà wọ̀ ni.
On the 16th of September 2021, I received phone call kan láti.
Mo rí ẹ̀jẹ̀ nínú handkerchief, mo bí eléyìí, you were telling me it was nothing. You kept lying to me. Cancer.
Bóníkálukú bá dé bus stop títí ẹ̀, ó di dandan kó bọ́lẹ̀.
Mi ò fa sìgá and I don't drink. And I've never worked in any company tí wọ́n ti ń ṣe nǹkan tó jọ mọ́ carbon monoxide, whatever they call it.
Dáadáa, o sọ pé o ò lógo tèmi. Ọ̀dà nígbà tí mo gbé àgọ́mọ fún ẹ tó lọ gbé fún ọ̀gá. Nígbà tó kẹ́yẹ́ kẹ́bí èmi kọ́ mọ́ ní ògo tó wà ń bẹ̀.
You sound so dumb. You sound so inefficient, ineffective. You sounded like a fool to me.
Kí ló dé tó ṣe pa ìyàwó ẹ̀?
Where is
Because we have the evidence.
Karen shi ya shiga. Yana nan.
Mo ń gbọ́ tí ìyàwó yẹn ń kígbe kàn nípa mi ogun ló pa.
Ina zuwa, ina zuwa.
Ina jin Hausa.
What?
Mo gbọ́ Hausa dáadáa.
In that case, kí ló pa ìyàwó ọ̀gá ẹ̀?
Béèrè pọ̀ Ọlọ́run mi dà o.
Ṣé bí àlá yẹn ṣe lọ náà nìyẹn? Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Arábìnrin, kì í ṣe àlá lásán. Ìran lọlọ́run fi hàn yín. Ṣe rí aláìlóye làwọn ọmọ ènìyàn. Tí Ọlọ́run bá fi ìran hàn wá, tí í ṣe ìran ìjìnlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ á sọ pé àlá lásán ni. Ìran tí Ọlọ́run wá fi hàn yín, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ayé yín. Nígbà tí ìyá wa ò ti lè súre fún wa títí wọ́n fi dolóògbé, ǹjẹ́ ẹ lè rí aṣọ tí màmá wọ̀ tí ó fi yẹ kí wọ́n súre fún yín kó tó di pé ẹ̀mí jáde lára wọn?
Ṣé pé aṣọ tí wọ́n wọ̀ sọ́rùn tí ẹ̀mí fi bọ́ lára wọn?
Tó fi dolóògbé yìí.
Ó mà ti pẹ́ díẹ̀. Ṣé màá lè ó máa le díẹ̀ o.
Arábìnrin, ẹ gbọ́dọ̀ wá ní o. Ẹ gbọ́dọ̀ wọ aṣọ yìí, ẹ dẹ̀ gbọ́dọ̀ rí, nítorí wípé àṣírí ńlá kan wà nídìí aṣọ yìí. Níwọ̀n ìgbà tí màmá ò ti súre fún yín kí wọ́n tó jáde láyé, tí ìyá ọmọ ènìyàn ti lè gbé ìṣerere ọmọ ènìyàn wọnú sàréè, ibẹ̀ láti máa ṣe ìtúsílẹ̀ fún ọmọ ènìyàn nípasẹ̀ aṣọ yìí ni. Torí wípé ire tó yẹ kí ìyá ọmọ ènìyàn sún fún ọmọ ènìyàn kó tó jáde láyé, nígbà tí kò ti rí ire yẹn sún títí tó fi wọnú sàréè yẹn, nípasẹ̀ aṣọ yẹn la máa fi ṣe ìtúsílẹ̀. O gbọ́dọ̀ wá rí o, o gbọ́dọ̀ ṣàwárí aṣọ yẹn. Tẹ́ ẹ bá wá aṣọ yìí, tẹ́ ẹ bá wá rí, ẹ fi gbogbo iṣẹ́ tó kù ẹ fi sílẹ̀ fún Ọlọ́run alààyè. Bàbá mi tó ní ògo, ó ṣetán láti lògo lórí ọ̀rọ̀ ayé yín.
Màá gbìyànjú.
Ẹ gbìyànjú, ẹ gbìyànjú, madam, ẹ gbìyànjú. Ọlọ́run alààyè á dẹ̀ gbàdúrà yín, àyípadà dé bá ayé yín. Mo sọ ti agbára ìpè, ti agbára ìpè wípé òkú ọjọ́ kẹrin ó gba ìtúsílẹ̀, ó gba èrè tirẹ̀, èyí tí í ṣe Lásárù. Ẹ ó gba èrè tí lọ́wọ́ sàárè. Olúwa tú yín sílẹ̀.
Bójú mi lọ́wọ́ omijé yìí o. Kógun máa borí mi, kọ́tà máa yọ mí o bàbá. Káwọn tí mo fi.
Ta lẹ ní ń wá bẹ̀?
Ẹni náà ni mà. Ó ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ rántí ojú mi mà?
Ojú yìí jọ ẹni tí mo ti rí rí, yes.
Ẹ jọ̀ọ́ mà, ṣé ẹ bá mi ṣàkíyèsí aṣọ yìí ní hospital níbí báyìí?
Aṣọ?
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló wáá ṣe aṣọ?
Mo ní ìdí yòókù aṣọ yẹn ní ìgbélé wọn nìkan ló wà lọ́wọ́ mi.
Mọ́ṣúárì lẹ máa lọ, à ń káṣọ síbí báyìí. Ṣé ẹ tẹ̀lé wọn wá lọ́jọ́ yẹn ni?
Mo tẹ̀lé wọn, mo tẹ̀lé wọn, ẹ ṣé mà.
Kí ló dé? Kò make sure pé doctor rí patient náà. Òun ní aṣọ.
Ọlọ́run mi dà o. Ọmọ ológo má jìyà o.
Ẹ ẹ
Ọmọ ológo.
Tí n bá kúrò lẹ́ńkọ́, ìjáwọ̀ náà gba òun la gbé ẹ̀fẹ́ là jí òkú gbé àbí?
Rárá sá o.
Kí ìṣe kò gbọ́ pẹ̀pẹ̀ kò tẹ̀rọ rárá sà rárá sà.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́ bàbá, ìrànlọ́wọ́ kan ni mo wá débi bá. Ẹ jọ̀ọ́, ní bí oṣù bíi mélòó kan sẹ́yìn, agbéyà mi wá síbí bá. Aṣọ irú aṣọ yìí ni wọ́n wọ̀ sọ́rùn nígbà tí a gbé wọn wá. Òun ni mo wá ń wá, gèlè léléyìí, ìró àti bùbá ni mo wá ń wá báyìí.
Ẹni júwe bí fún ẹ kò júwe dáadáa, Oṣòdì ló ń lọ, ìrìn ẹ̀ sì kẹ̀kan Oṣòdì kì í ṣòkè o, ìsàlẹ̀ ni ó
Rárá, kò ń ṣoṣòdì la gbé wọn lọ, ibi báyìí ni mo tẹ̀lé wọn wá ńgbà tán wá, ibi ni mo gbé wọn wá.
Ó jẹ̀bi èmi lórí ẹ̀ kì í ṣe wọ̀ ìgbẹ́ gbàṣọ wa kí kàn mí pẹ̀lú ọ̀rọ̀ aṣọ. Oṣù 2 rẹ̀ mo ṣe dèbí o. Má fi tiẹ̀ kó bá tèmi o.
Oṣù 2 péré lẹ̀ṣẹ̀ débí, ẹ̀yin kọ́ lẹni tó wà ń bíbá tẹ́lẹ̀.
Yóò gbọ́ mi. Bí mo ṣe dèbí lóṣù 2, wọ́n ṣe transfer mi wá láti mọ́ṣúárì Abẹ́òkúta ni.
Ah, mo gbé tèmi bàjẹ́. Ah, ah, aṣọ yìí ṣe pàtàkì sígbésí ayé mi ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wọnú ilé bóyá ẹ máa rí ń bẹ, ẹ jọ̀ọ́ bàbá.
Aṣọ kí ni?
Inú ibi ẹ bá mi wò ní níbi tẹ́ ẹ máa ń kó àwọn aṣọ tí ẹ bọ́ lára àwọn òkú tẹ́ ń wẹ̀ fún. Tẹ́ bá mi wò bóyá ẹ máa rí ń bẹ, gèlè léléyìí, ìró àti bùbá.
Ṣé o rí ẹni wá wáyé? Ara wọn wọn bá débẹ̀rẹ̀ yìí. Apá ẹsẹ̀ aṣọ báyìí ń tàrí yẹn. Fáwọn olókùn àwọn ìṣe ríṣùà.
Ah, bàbá, ṣé aṣọ náà wà lára aṣọ tó gbé lọ?
Ọlọ́run gbà mí. Mi kò mọ̀ ọ̀rọ̀ aṣọ àrí.
Bàbá, ó dáa, ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ wo lẹ lè ṣe fún mi? Aṣọ ṣe pàtàkì sí ìgbésí ayé mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ wo lẹ lè ṣe fún mi? Ẹ jọ̀ọ́.
Kì í ṣe Yorùbá rí ẹ, Yorùbá rí, ṣé àròyé wa kò yẹra wọn ni? Gbọ́ mi. Ohun tí mo lè ṣe fún ẹ, màá júwe ibi tó wà fún ẹ. Sọ̀rọ̀ mi yé ẹ.
Ẹ bóyá ẹ fún mi ní àdírẹ́sì wọn, màá lọ bẹ̀. Ẹ ṣé.
Màá bẹ́ẹ̀ wá àdírẹ́sì.
Ẹ ṣé.
Bóyá ẹlẹ́dàá jẹ́ kó o sì bá níbẹ̀ o.
Àmín, ẹ ṣé bàbá. Ẹ ṣé.
Èmi náà máa bá yín bẹ̀. Bá yín bẹ̀, máa gbé báìkì sí. Gbogbo ẹ̀ rí ó ṣe rí.
Ẹ̀lú bọ̀bọ̀, ibo ló wà náà? Dáwà lóhùn náà. Ọ̀dẹ̀ ní ẹjọ́ tàbá dìbò wẹ̀ ṣé àwọn àdìgbò bóra rẹ̀ ọ̀dẹ̀. Àwọn bá wa bẹ̀. Ọ̀dẹ̀ ní àwọn máa lọ. Àwọn olè gbélé ìyàwó sá nílé ìyá wẹ́lẹ̀ mi.
Àwọn báìkì àdúgbò yìí gan, ṣé wọn lọ rárá ni? Kí n gba ṣọ́ọ̀ṣì.
Ẹ gbà mí, ẹ gbà mí, gbà mí, gbà mí, fóònù mi. Wọ́n ti fún mi ní fóònù, ta ló jí fóònù mi?
Ọmọ òun òbí ìyá Ṣèyí gbóró mà ẹ iPhone 4 ó rí ọmọ yẹn tí wọ́n máa sunkún bó ṣe wà yẹn.
Ó yá, kí ló ṣẹlẹ̀ gangan?
Yéé! Sílẹ̀ Gbadébọ̀ ọmọ ọlọ́mọ láàrin èrò.
Èrò máa di yẹ láàrin àṣà.
Ọmọ Ọjà wà ńlẹ̀.
Ọmọ ẹrù ti wà ńlẹ̀.
Má gọ̀ o.
Yé yé ìbílísì ẹ lélẹ́yìí ọmọ
Ah, ó yá ó yá. Ọlọ́run. C9 gan wà ń bẹ̀, kámẹ́rà ẹ̀ má dì gan.
yé yé yé
I see.
Ọ̀gá mi bad gan, ọ̀gá mi bad gan, ọ̀gá mi bad gan,
Ọlọ́run bó ṣe rí nìyẹn.
bọ́bọ́ yìí ó ti pagbo lẹ́kún gan o.
yé.
Ó yá, kí ló ṣẹlẹ̀ gangan
Computer
Ó lélẹ̀ náà ni.
sí?
village, computer village ló lè ṣe.
Kí ló ṣẹlẹ̀ gangan gangan gangan? O ní pé ká wọ street lọ.
Ọmọ. Ó yá o, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ owó.
Ó yá ká lọ tajà wa. Ọmọ ìwọ ló lẹ́rù.
Let's go there. Kò sí wèrè, ó yá.
Ó yá nà, ó yá nà, ó yá nà.
Ọmọ káfílù gbàǹjo ni o, má gọ̀ o.
Ó yá, ó yá kó wọlé.
Kówó pé kówó lé o. Let's go.
Bàjẹ́, ó yá Gbádébọ̀, ọmọ
Ó ti yá.
I have a dream, I have a vision.
pẹ́ oníbàjẹ́.
Yóò sì ṣe dandan. Ìdíwọ́ òní dé Ísírẹ́lì. Dandan ni kí Ísírẹ́lì làkún jẹ́. Íjíbítì
Bóò ni Mújì ọmọ mi ti sọ fún ọ.
Bàbá, èmi ò mọ Mújì.
Ebi ìwọ àti Mújì lẹ́jọ́ lọ sùkúù.
Rárá o bàbá, ẹ wò ó, mọ́ṣúárì ibi tẹ́ ẹ ti ṣiṣẹ́ tẹ́lẹ̀, ibẹ̀ ni wọ́n ti júwe bíbá ẹ̀ fún mi. Nígbà díẹ̀ sẹ́yìn, a gbé òkú màmá mi wá sí mọ́ṣúárì lọ́dọ̀ yẹn. Aṣọ yìí ni ó wà lára wọn nígbà tí wọ́n wá. Mo wá nílò ìyókù aṣọ yẹn, òun ló jẹ́ kí n lò.
Aṣọ eléyìí ìmọ̀ràn tí mọ̀. Ó má jẹ́ pé ó wà lára àwọn aṣọ tí mo ti tà. Ṣùgbọ́n díẹ̀ sì wà nílé. Ń júwe ilé ọ̀dọ̀ mi fún ọ nísìnyí. Tó bá ti débẹ̀, kó ló ń béèrè ìyá Mújì.
Ìyá Mújì.
Kó o ní kó bá ọ wò nínú àwọn aṣọ tó wà nílé, bóyá o lè rí ń bẹ̀. Báwo ni ìyá Mújì sábà ẹjọ́ ìṣẹ́jú kan. Ẹ bá sọ fún ìyá Mújì kó pẹ́ tó wá yọjú sí mi.
Bàbá, mo ti gbọ́.
Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé bàbá.
Kíkẹ́ lọmọ, abọ́ tí mo ní kò fọ̀ àtàṣọ mi gbọ́dọ̀ má bàa ń fífọ̀ o.
Ẹ káàsán ma.
Kásán, kí ni mo lè ṣe fún ẹ?
Ẹ̀ẹ̀mẹjọ ìyá Mújì ni mo béèrè.
Ìyá Mújì. Ìyá Mújì ti kó lọ ti tó bí oṣù 6.
Ẹ́ wọ́n ti kó kúrò.
Wọ́n ti kó lọ Iléṣà.
Iléṣà.
Bẹ́ẹ̀ ni.
Arábìnrin.
Kí ló dé? Má parẹ́ ẹ̀ sí mi lọ́rùn, má parẹ́.
Ẹ jẹ́ ń para mi o.
Dìde náà, dìde náà, ó dàbí pé ẹnìkan wà nílé tó mọ nọ́mbẹ̀ tó mọ ibi tó kó lọ Iléṣà. Ìyá Àbùnmi, ẹ ń ṣàṣà dìde náà àbí kí n bẹ gẹ́ẹ̀tì omi.
Ẹ má ṣèyọnu, mi ìfomi àdírẹ́sì mi ní kẹta mi wá.
Ó yá, má gan o, ó lè di president lọ́la.
Gba ìjà alájẹ anybody.
Ọlọ́run gbàgbé.
Ó lè àárọ̀ kan pé wàá kọ́jẹ́ kórí ẹ̀ máa pè é.
Wà á jẹ́ kí orí ẹ̀ kó máa ṣe kí ni kó máa jọ iná.
Ó máa yọ̀nà, ó máa ya.
Ó ti yẹ.
Má yẹ kó lọ gọ́ o, ó ti yé ẹ.
Wà á jẹ́ kó orí ẹ̀ máa jọ iná.
Ọmọ, ó yá.
Ọlọ́run mo gàn tí lájà.
Ọmọ gbàgbé o.
Kí ló ṣe ẹ́?
Ọmọ má dúró lẹ́gẹ̀dẹ̀ tó bá ti gọ́ rẹ̀ mo ti yọ mo ti lọ.
Ó ń dà
Ọlọ́run.
Ọlọ́run.
jẹ́ ọmọ.
Gbádébọ̀, kí
Sista mi, kí ló hápùn?
Àwọn agbèsè
ló ń ṣe ń bíbà?
Ìjọba mi mú dání, má bá mi fa ọ̀gbẹ́ni fa wọn bá o.
Mo mú dání lẹ́kùn, èkégbè.
Ee, Obama.
Kí ló ń ṣe ń bíbà?
Mo wà pẹ̀lú àwọn tèmi lápẹ̀tẹ̀ ní àkọ́jọ́ ń jayé ni pé kí ló wà fún wọn.
Ó wà lábẹ́tẹ̀ pẹ̀lú àwọn tiẹ̀.
Ọlọ́run.
Ṣé ibi ìbà náà ti máa ń bọ́ ọmọlúàbí?
Ìdámi ẹ gbà mí jọ.
Òbírun ṣe ta kókó mọ́ ẹ lórí.
A sì máa lọ wẹ̀ ó dọwọ́ ọ̀rọ̀ lẹ́ka tó bọ́ sí táwọn gangan bọ̀ yìí sin àkànṣe tẹ̀sírọ̀. Kí ló ṣẹlẹ̀?
Anyway, àbọ̀ wá bá lọ̀rọ̀ èmi ò ráyè tiẹ̀.
Ẹ ibo ló dà abúlé lọ?
Ọ̀nà mi jìn o. Ọ̀nà mi jìn.
Ibo lẹ wá ṣẹlẹ̀ fẹ́mi ní ṣéǹjì díẹ̀ ni.
Wá bẹ́ẹ̀ mọ̀.
Kí wá bẹ́ mọ́ ṣéǹjì.
Kí ó máa lọ sí ẹbí ń pa àbí.
Kí ó máa lọ kó wọ́n pé.
Àwa ti di ẹ́ kí n àbí.
Ìwà òsínlẹ̀.
Kò sí wèrè.
Sọ́kọ́ máa tẹ̀lé lọ ni.
Kò sí wèrè.
Sọ́kọ́ jọ̀ ṣẹ́ ẹ̀ ni.
Tẹ̀lé ta ni. Tẹ̀lé ta ni. Lẹ́yìn máa bọ́ sí gbèrò sí tó wọ́n máa dé.
Kí ló ṣe ẹ́?
Ẹ̀wọ̀n kọ̀ọ̀kan lé náà ní kẹ́bí kókun ẹbí máa jà.
Lórí Gàṣà àti lógo, ọ̀tẹ̀ ilé Jákọ́bù kò ní dá Jósẹ́fù dúró.
Arábìnrin, mo ń gbọ́ tó ń sọ.
Ọkọ yín ló júwe bíbà ẹ̀ fún mi. Ó ní kẹ́ ẹ wọnú ilé wípé ẹ máa rí irú aṣọ yìí níbẹ̀, pé kẹ́ ẹ bá mi ronú ilé.
Ọkọ mi ló tún júwe fún ọ. Aṣọ léèsì. Ah, olè burúkú ń bá a mọ́jì wá. Látijọ́ yìí, ó tún wá ní kí wọ́n tún wá fún mi láṣọ léèsì.
Wọ́n ní kẹ́ ẹ wo inú yàrá pé kẹ́ ẹ kó léèsì fún mi.
Arábìnrin, n ò rí léèsì, mo sì mọ ibi tó kọ́ léèsì sí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má ẹ bá mi wà, ẹ jọ̀ọ́, ẹ bá mi wò ó. Màmá, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Aṣọ yìí ṣe pàtàkì sí ìgbésí ayé mi. Ẹ jọ̀ọ́ màmá.
Ó ní sowó. Aṣọ yìí ó wà náà lólóòótọ́.
Màmá, ẹ jọ̀ọ́.
Arábìnrin, ìkúnlẹ̀ ìṣe wà ní. Kò yí ọ. Sọ́lá sọ yìí ló ní apò tí ẹ̀ tó kọ́kọ́ ké pé mo bímọ rí ni o. Mo ṣe máa sọ fún ẹ pé mo láṣọ ìlú ni.
Ṣùgbọ́n mo máa sọ ìlọ sọ́jà, mo fẹ́ lọ kó lọ síbi tí ń ti ta. Mo fẹ́ lọ ta ọmọ yìí tí ń ta 30,000. Mo fẹ́ ẹgbẹ̀rún 30,000 ni wọ́n ta sọ yìí.
Mi ò ní owó bẹ́ẹ̀ yẹn, owó tó wà lọ́wọ́ mi, owó tí mo fẹ́ fi wọ mọ́tò káàkiri ni.
Ó pẹ́ kó tó fẹsẹ̀ rìn. Bá ń kó tó ń kà ní. Mo fẹ́ fowó wọ mọ́tò. Fẹsẹ̀ ni wọ́n máa fẹsẹ̀ rìn. Tí bàyẹ̀ pólú ẹ̀gán jábí àmọ́ bóyá tí ẹ̀bí mọ́ rí. Màá ti fún ẹ lówó mọ́tò. Ní sùúrù o, bí n bá rí ni, bí n ò sì rí ọ̀tán.
Ah, màmá, ẹ ti gbowó lọ́wọ́ mi.
Bí n bá gbowó ńkọ́, èlé wa lè kó fún mi tó wá lè tó yìí. Bí ọ̀bà wọ̀ mo kówó ẹ lẹ́ o.
Ah, ẹ má kó lẹ̀.
Máa mọ gbowó tí wọ́n ṣẹ̀ ń gbowó ni. Kí á ló dé etí á rí. Wọ́n máa wà pọ̀lọpọ̀ ẹ̀mí mi.
Ah, ẹ ti rí. Ah, ẹ ṣé.
Kí ló dé? Wọ́n ti rí pé àwọn wọlé rí.
Ó ní.
Sọ ìbọn ìbà jẹ́ pé sọ yìí ló wù mí, ó wù mí gan o. Ó kọ́kàn lágbára ni. Mi ìfẹ́ kó lẹ̀ gan.
Ah, ẹ jọ̀ọ́ màmá, ẹ ṣé.
Mi ò tí ì ṣe o, mi ò tí ì ṣe. Má jẹ́ pé owó ẹ gùn jù ní sùúrù, wọn kò lẹ̀.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Bó ṣe ń gbọ̀n, bó ṣe ń gbọ̀n.
Ah, ẹ ṣé mà. Ayé yín á dáa, gbogbo ìdáwọ́lé yín ó máa yọrí sí rere. Ẹ ṣé o. Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé o. Ó dàbọ̀.
Máa jọbẹ̀ tó dáa. Eléyìí ò tiẹ̀ sílẹ̀, kò sílẹ̀ alásèpọ̀. Ọbẹ̀ gidi ló kù tí mo fẹ́ jẹ adúrò owó yìí. Bàbá Mojí tí ó bá olórí burúkú ni ẹ o. Owó adúrò owó yìí. Bàbá Mojíjọ tó ti lọ báyìí láti róúnjẹ gidi. Adúrò owó ìmórílẹ̀ ni. Ah, orí mi ò sí o. Oúnjẹ dé.
Ṣé aṣọ náà rèé?
Bẹ́ẹ̀ni, aṣọ náà ni.
Níwọ̀n ìgbà tí o ti ṣàwárí aṣọ yìí, o ti ṣàwárí ire rẹ. Ọ̀rọ̀ rẹ ti lójútùú o.
Inú mi á dùn.
Má bẹ̀rù, má fòyà mọ́. Ọlọ́run ti gbàkóso. Nítorí pé bàbá mi ń bẹ láàyè, mo sọ fún ọ wípé gbogbo ohun tó ti dòkú nínú ayé rẹ, ó ti gba ìyè.
Àmín Jésù.
Ire rẹ tó ti dòkú, ó ti gba ìyè.
Àmín Jésù.
Èyí tó wá kù ni pé a máa wá lọ síbi tí a sin màmá sí. Ibẹ̀ la máa ti lọ ṣe ìtúsílẹ̀ yẹn tán, tí mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run mi bí ó ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, ó gba ìtúsílẹ̀.
Àmín.
A ó fi ire rẹ lé ẹ lọ́wọ́.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù.
Àmín.
Ah, Olúwa. Yeah, Olúwa.
Ìdè mi já, ìdè mi já o, hallelujah, mo délé ayọ̀, ìdè mi já.
Pẹ̀lú omijé ni mo fi ń pè ọ́.
Máa sọ fún ọ lọ, ìdè mi já o, hallelujah, mo délé ayọ̀. Mo gbàdúrà fún ẹ nítorí pé Ọlọ́run alààyè.
Ayé mi dákẹ́.
Bàbá mi sọ ọ̀rọ̀ sínú ayé Lásárù òkú ọjọ́ kẹrin, ó sì gba agbára ìyè.
Káyé má bà béèrè pọ̀ Ọlọ́run mi dà.
Gbogbo ìṣerere tó ti bókú wọlẹ̀ nínú ayé rẹ, ó yá gba ìṣerere rẹ padà.
Àmín Jésù.
Ó yá gbọ́ orúkọ Jésù, ó yá máa jáde, ó yá máa
Àmín Jésù.
Gbójú
Àmín Jésù.
jáde, ó yá máa
mi
Àmín Jésù.
jáde, ó yá máa jáde,
lọ́wọ́
Àmín Jésù.
bẹ̀rẹ̀ sí ní lọ ṣe rere.
omijé yìí o.
Àmín.
Ó yá máa lọ sínú ayé, máa lọ ṣe rere.
Àmín.
Ó yá bẹ̀rẹ̀ sí ní ṣe rere, ó yá bẹ̀rẹ̀ sí ní ṣe rere, ó yá bẹ̀rẹ̀ sí ní ṣe
Àmín. Àmín.
Kógun máa
Àmín.
rere, ó yá bẹ̀rẹ̀ sí ní ṣe
borí mi,
Àmín.
rere, ó yá bẹ̀rẹ̀ sí ní ṣe rere.
Àmín.
Gba ìtúsílẹ̀, gba
Àmín.
kọ́tà máa yọ̀
ìtúsílẹ̀, gba
Àmín.
mí
ìdáláre, gba ìdáláre, gba ìmúláradá.
Àmín. Àmín. Àmín.
Mo ní lórúkọ Jésù, gba ìmúláradá.
Àmín.
káwọn tí mo fi ń
Ọ̀rọ̀ rẹ ti dayọ̀, ọ̀rọ̀ rẹ ti
Àmín.
yangàn
dayọ̀.
Àmín.
lójú wọn máa
Ó gbégbá ọpẹ́, bẹ̀rẹ̀ sí ní
Àmín Jésù.
gbẹ.
ṣe rere, wọnú ìṣe rere lọ,
Àmín.
Ọlọ́run mi
Àmín.
wọnú ìṣe rere.
dà o. Kọ́mọ ológo má jìyà o. Kọ́mọ ológo má jìyà o. Pẹ̀lú omijé mo fi ń pè ọ́ o. Fìtura sógun tó ń jà mí. Iná tí ń jó mi lábẹ́ aṣọ tí mi ò lè sọ torí ipò yìí mo wà ní inú rẹ̀ o. Fòpin sí i. Pẹ̀lú omijé ni mo fi ń pè ọ́ o. Jẹ́ kí ìjì ayé mi dákẹ́.
Káyé má bà béèrè pọ̀ Ọlọ́run mi dà o. Gbójú mi lọ́wọ́ omijé yìí o. Kógun máa borí mi, kọ́tà máa yọ mí o bàbá. Káwọn tí mo fi ọyàn gan lójú wọn máa béèrè Ọlọ́run mi.
You kidding me? Mom sọ fún mi pé ilé bíbá ẹ̀ máa. She was going to spend so much money on this place.
I like it.
I love it. Oh, you're such a fantastic woman.
You
You didn't tell me you were going to spend so much on this place.
You don't like it?
I love it.
Ẹ ń sọ̀rọ̀ báyìí. Tẹ́ bá wọlé wá ń kọ́, kí lẹ fẹ́ sọ? Kí lẹ tí rí? Ẹ má bọ̀jọ́. Kí lẹ tí rí?
I love this place. Oh, wait. Don't tell me you spent all the money I gave to you on this place.
Sure I did. What were you expecting?
No.
Comedian Wale, you will have a walk around.
Okay, I know. Wow.
Okay.
Ẹnu iṣẹ́ sọ ẹjọ́ ti pọ̀ jù. Torí fẹ́ parọ́ rò lè sí kí ló ṣe wọ̀ ọmọkùnrin ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù.
Welcome back home once again.
Thank you, Thank you, Mom. Thank you.
And that reminds me, Olakanmi. Ǹjẹ́ o rí àbúrò mi kó tó máa bọ̀?
Auntie Lara, please don't even talk about that. A big fresh irú for me, and that thing was beginning to smell in my house. And I had to leave from Minnesota, from Texas rather, going to Minnesota. I went by road. Wá dé Auntie Lara sọ pé àwọn ò sí ilé, mo káwọn lọ fún party.
Kọ́mi, must you drive? Must you go by road?
Mom, mo cancel flight mi because it was impromptu. And I wanted to branch out to Arizona kí n rí ọ̀rẹ́ mi kan bẹ́ẹ̀.
So whose fault?
But I called her before I left, and she should have told me that she was going for a party.
Yeah, ṣebí àbúrò mi wá nìyẹn. The fault is yours, not my sister's.
Okay, mo pẹ́ yẹn náà lè máa wà.
Ẹ wá ṣe bá mọ́ wò ta ni mọ́mí máa support tẹ́lẹ̀.
Okay, ẹgbẹ́ ẹ ti dé sí.
Ṣáwọn ọmọ pé yàn bọ̀.
Lé mi lórí.
No one, okay.
Kí ni communication wà fún? Kí ló ṣe wọ́n tí wọ́n fi pè wípé òkè àǹtẹ̀?
I did, I called her, but ẹ wò mọ̀, I don't have anything to say again. Mo kọ́ àwọn lè máa support.
Ṣé ẹ̀yin ò mọ̀ pé àbúrò wọn ni wọ́n máa support ẹ̀? Ẹ̀ dẹ̀ ń sọ̀rọ̀, ta ni ò mọ̀ tẹ́lẹ̀?
Kẹ́ tó gang up mi lórí, èmi náà wọ yàrá mi lọ, sọ ẹ máa tọ́jú ara yín.
Ẹ wo, ẹ wo, ẹ wo, kí ẹ tó máa lọ, mami, oúnjẹ.
So ẹ ti change, ẹ ti ń jẹun.
I can't change. Ẹ wo, ṣẹ́rí African kitchen tó ń pariwo l'Amẹ́ríkà is zero.
Ẹ fọwọ́ mi lẹ̀ jọ jọjọjọ ṣẹ̀dẹ̀ ní yóò tẹ̀rẹ̀ ẹ̀ lọ́rùn o.
Ẹ má bínú, mi ò dá sí i.
Jerry, àmàlà àti ẹ̀fọ́ rírò.
Tí irú ṣe léṣe.
Ah, Jesus. Then ẹ̀wà àgàrìn. Ṣé ní gàrí jẹ?
Ó wà.
Gàrí ẹ ṣe dé ní náà, báwo ṣe ṣe báyìí?
I've missed. It's expensive over there.
Ẹ bọ́ lè jẹ́ pé pápá àti
Mom, let me eat everything today. Let me just finish everything.
Ẹ ti lẹ́ẹ̀kọ́ jẹ̀ ju ẹ̀kẹ́ ti change.
Ah, mo ti gbọ́, mo ti gbọ́.
Okay, good. Ṣó ká tó wá gbé ẹ ní airport, mo ti ṣe variety sílẹ̀ fún ẹ. So it's just left for your sister láti serve ẹ tó bá ti ṣe tán. And tẹ́ bá dẹ̀ ti parí gbogbo gist yín, kò bá mi ń yàrá mi. The table is there.
Now my baby is talking.
Ọmọ mi ẹ̀ ń ṣe yẹn fẹ́ mi o.
Ó ṣe ìpàdé owó oṣù lọ́jọ́ kí n ṣọmọ mi lálejò.
Wà bọ̀ ọkọ mi ẹ̀ kọ́ rẹ̀.
Mo ti gbọ́, ẹ máa spoil wọn bẹ̀, èmi ò sọ wọn yín.
Wà bí, wà bí, wà bí, wà bí, àbúrò mi kò
Ẹ lọ jáde ẹ̀yin tẹ́ Ẹ̀yin tẹ́ ti fọ́ǹbù wo nìyẹn.
Ọmọ tó jẹ́. Sexy.
Ṣe ti dé? Ẹ wo gbogbo nǹkan tí mo ní kẹ́ bá mi rà bọ̀, list mi ṣe ṣáà follow ẹ̀ ṣe ra bọ̀.
Mo get everything, but that one, ètò kan tẹ máa ń kùn sí ojú yẹn. I didn't get that one.
Kí ni? Mo jẹ́rìí yẹn ẹ̀jẹ̀ ṣe bẹ́ẹ̀. Mo ṣáà mo mọ̀ pé gbogbo nǹkan tó wà lórí list.
Mo ṣàṣẹ.
Kẹ́ wá lọ pa kẹ́ máa kó jáde kí n rí.
Mo ti gbọ́. That reminds me. Picture tó yà ń gbà tó parí secondary school tó tag mi lórí Facebook. You were ẹ wọ uniform.
Oh, Àwọ̀, oh, mo ti rántí. Àwọn mẹ́ta la wà mẹ́ta.
Yeah, exactly.
Mo ti rántí. Kí ló ṣẹlẹ̀ sí picture mi?
Mo like ọ̀rẹ́ ẹ̀ kan bí.
Ẹ yìí mo ti, oh my God, mo sọ ìbùkún ni. Ìbùkún Ó fine tẹ̀ pé ó ga.
Ẹ ṣórúkọ ẹ̀ nìyẹn. Ah, no. No, I'm talking of the petite one. Oh, fair complexion.
Tinúkẹ́.
Ṣórúkọ ẹ̀ nìyẹn.
Àwọn mẹ́ta la wà ní picture yìí, mi Ìbùkún àti Tinúkẹ́.
Àì Tinúkẹ́ náà ló máa jẹ.
Ó pa báyìí. Ọ̀ọ̀. Tinúkẹ́. Kí ló ṣẹlẹ̀ bẹ̀rẹ̀ Tinúkẹ́?
I like it. I just think ó look innocent. And I think we're going to get along.
Ẹ̀gbọ́n mi, wo mi ò láì gbọ̀ngàn tẹ̀ ń sọ. Tinúkẹ́ bá wù. Mi sọ pé ọmọ yẹn ò náìsì, ọ̀rẹ́ mi ni o. Ah ah. Nọ́mbà wọn mi tẹ̀ mọ́ ọdún tí mo ti rí gbẹ̀yìn. Kàtí ẹ̀ gbẹ̀yìn ẹ̀ ti sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀ jọ sí the same class.
Má gbé yẹn wá.
Ẹ gbọ́ ẹgbẹ́ fún mi lẹ́jà ìṣẹ́ pẹ́ láì Tinúkẹ́.
Kò jọba yẹn tí wàá manager tí wàá máa dictate yẹn tí máa fẹ́ fún mi. That one.
Ẹ lè fẹ́ Tinúkẹ́, má gbogbo ojú kankan wá, ẹ lè fẹ́ Tinúkẹ́.
Mo Tinubu bá mi bá ọ data gẹ̀ yẹn kó gbé information wa.
A ní babe kan wọ, ọ̀rẹ́ mi kan wà
Gbàgbé babe. Bá mi get her info for me. Bá mi bá ọ data
Mi tiẹ̀ mọ́ bí tó wà, ó ti pẹ́ tí mo ti rí náà.
Ìwà kúwà lóbìnrin wà nǹkan ọbẹ̀ wá wà.
Kí ni ẹ lọ jẹ ẹgbẹ́ ẹ Tinúkẹ́ wò má fún ẹ̀wọ̀n lọ́rẹ́ mi kò báyìí. Ẹ má worry, mo ti bá sọ̀rọ̀ ń bọ̀. Ẹ calm down, kí ló ṣẹlẹ̀? Ah, oh, Ọ̀rẹ́ mi.
Lọ́ládé.
Been a while. How are you? Ẹ̀gbọ́n mi nìyẹn. Ẹ káàbọ̀. Bùrọ̀ kan mi ti máa ń sọ.
Tí wọ́n wà l'Amẹ́ríkà.
Yes.
Ṣé dáadáa lẹ dé?
Ṣé bóun nìyẹn?
Only I exactly perfect.
Wo tó bá mọ wàhálà tí mo ti ṣe kí n tó get number ẹ̀, ká tó get bẹ́ẹ̀, ẹ̀gbọ́n mi ni o. Lọ́ba ní àwọn rí ẹnu picture, àwọn gbọ́dọ̀ meet omi mọ̀kan tó rí o. Ah, ikú mu tọ̀tún ti bọ́ sí tòsí lórí ọ̀rọ̀ ẹ̀. Ó rí time tá a fi dé bí wàhálà la ṣe òun nìyẹn o.
Má ṣàdúró jàre. Mo kàn rí picture ẹni and I felt wow. Ṣé pa àwọn ọmọ tuntun dá báyìí wá ní Nàìjíríà tán wà very innocent with good skin colour. So mo kàn fi pé we should take you out for a treat. Ó dẹ̀ máa like ẹ̀.
I'm honored.
Bó ṣe ń wò wọ́n bẹ́ẹ̀ ni èmi náà ṣe ń wò wọ́n. You're surprised.
Why you blushing?
Lọ́ládé. Hello, hello Lọ́ládé. Báwo ni? Ẹ̀ẹ́. Okay, ẹ fẹ́ ṣe welcoming party fún bọ̀dá kan mi. Oh. Ah, kí wá sleep over. Ah. Ẹ, a dúpẹ́ aṣáǹtì díẹ̀díẹ̀. Ẹ̀ẹ́, jọ̀ọ́ máa pè padà.
Tinúkẹ́.
Má.
Ẹyin tó dín fún mi iyọ̀ ti jà.
Sorry ma.
Sorry for yourself. Má jẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ mọ́ o. Irú kí ni gbogbo rátìràtì yẹn? Mo ń jáde lọ sìn. Mo notice pé dust wà lórí àwọn shelves yẹn. O ò tí dust ẹ̀ láàárọ̀ yẹn. Make sure pé o dust ẹ̀ kí n tó dé. Then visitors toilet yẹn, mo rí pé o tí fọ̀.
Mo sì fọ̀ níjẹta.
Má sọ pé nítorí pé òkè rẹ́ni tó máa ń wà lọ all the time. Sọ pé wọ́n lò ó, wọn ò lò ó. Make sure pé o fọ̀. Do you hear? Ẹ̀hẹ́n. Ara ń gún mi mójú èyí lórí bed. Ó dà pé iyẹ̀pẹ̀ ò dust bed yẹn dáadáa. So kò mú aṣọ yẹn kó gbọ̀n ìfá mi tẹ̀ gbọ̀n ká gbogbo ẹ̀ kó wá. Then yes, ọ̀fadà lóhùn mi jẹ lálẹ́. Ó dẹ̀ mọ̀ pé ọ̀fadà stew mi kì í máa ń like kó máa lo àwọn ẹ̀rọ tó máa ń pariwo yẹn. Ọwọ́ ni mo like kó máa fi lọ. So kó bá mi fi ọwọ́ yẹn lọ dáadáa. Tó bá lo ti bí yẹn máa mọ̀ o. Ó dẹ̀ mọ̀ pé mi ní find it easy pẹ̀lú ẹ̀. So kó bá mi lọ dáadáa kó dùn. Then mo mọ̀ pé mo ti láì ní ọ̀p dáadáa. Ṣọ́ra àwọn kíní ibi tí mo gbájá sí yẹn. Make sure pé o fọ̀ dáadáa. O fọ̀ dáadáa torí mo ti order àwọn copies from abroad. Mi dẹ̀ ní láì kan kó wọn dé Wọ́n wá rí pé ibẹ̀ dọ̀tí. Ṣùgbọ́n.
But ma, brush ta fi máa ń fọ ibẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò rí.
O rí mọ́. O lè mú lórí mi. Kò fún irun ẹ̀fọ́ ẹ̀ ń gbà yẹn. Just make sure you wash that place for me, okay? Gbogbo nǹkan tí mo kà sílẹ̀. Tó bá náà kò ṣe, tó bá yàn kó má ṣe. Ọ̀fadà mi o. Má fi kùkùkùkù lọ o. Ṣó ń gbọ́? Ẹni tó bá béèrè rẹ̀, gba orúkọ ẹ̀ sílẹ̀. All right.
Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àbùdá kan, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àmọ̀dáwọ̀, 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 ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́. Ah, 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 yé mi, ah, tèmi ti bá mi, ah, mo dáwọ́, ah, ah, ah.
Báwo ni nǹkan ṣe àwọn jọ mo ń béèrè ẹnìkan ni.
Sáré bẹ̀rẹ̀.
Ẹ Tinúkẹ́ lorúkọ ẹ̀.
Ah, Tinúkẹ́ ó ti jáde, in fact, pẹ̀lú tó jáde nísìn kò pẹ́.
Ó jáde. Kò dẹ̀ sọ ibi tó ń lọ fún ẹ.
Mo sọ fẹ́ kọ́ fún mi, ó kàn jáde ní ìsọ tó ń lọ o. Ṣé kò sí ṣá?
No, kò sí nǹkan kan.
Ok, ṣé mo lè máa lọ àbí? Ṣé wàá ok? Ok, ẹ take care.
Ó nìyẹn. Get her for me right now.
Kí ló ṣẹlẹ̀? Ẹ máa ṣeun. Bó ṣe ń bíyàn nìyẹn. Èèyàn ló máa ń pè ń sálẹ̀ bó ṣe píkì rèsì nìyẹn.
Ká máa lọ jàre, my dear.
Wọ́wọ́ èèyàn báyìí láyé.
Bóyá ó tiẹ̀ fẹ́ fún wa.
Ẹ̀rọ ẹlẹ́ran ọmọ. Ọmọ àdáhùn ó fẹ́ gbé mi ṣubú bẹ́ẹ̀ ṣá.
Like, seriously? Why did you run?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, bọ̀dá kàn mí, kò rí bẹ́ẹ̀. Ẹ̀rù ló bà mí ìgbà tí mo dédé rí yín tí mo dẹ̀ ń wọ́ndà pé báwo lẹ ṣe mọ ibi tí mo wà.
Mo rò pé bóyá ẹ fẹ́ wá mú mi, ẹ fẹ́ arrest mi ni.
No! Ibi tí mi àti Lọ́ládé wá wá the last time, I went there, I couldn't see you. So this young man ló sọ bí tó ń gbé fún mi. And ìdí tá a fi wá bíbá yìí nìyẹn. Ó wá bẹ̀rẹ̀ sí sáré kiri bí àwọn tout. It's uncalled for.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, bọ̀dá kàn mí, kò rí bẹ́ẹ̀.
Oh, àbúrò.
Ẹ gbọ́.
Ó ṣe gan.
Ẹ ṣeun.
You've really tried for me. So, o lè wá máa lọ.
Tọ́pẹ́. Yes, but
Ah, oh, I understand. Those Nigerian folks, man.
Yes. Come on.
Okay, ó máa bá mi manage eléyìí. Actually, mo ti ṣe dọ́là mi. I will have given you more. Just for now.
Ẹ ṣé gan.
You know, the last time it happened, I was shocked. And I began to ask myself this big question. Why? Why should it do such a thing? So ridiculous, so embarrassing. Why should it do such a thing?
Bọ̀dá kàn mí, ẹ má bínú, èmi ò kí ń ṣọmọ bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé. Láìpẹ́ láì jìnnà, ayọ̀ mi fẹ́rẹ̀ dé. Láìpẹ́ láì jìnnà, ẹ ó wá bá mi dúpẹ́. Tó jẹ́ wípé ẹ ó jẹ́ àjẹyó.
Ah, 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 ah. Ṣé ìwọ ló ń kọrin tí gbogbo lé mì tìtìtì tó yẹn?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mo ti fẹ́ travel. Ó dẹ̀ máa tó ijọ́ 3 kí n tó dé.
Okay.
Mo ti fóúnjẹ lẹ̀ sí kitchen. Ìbá tí mo fi síbẹ̀ òun ni kò jẹ o. Mo ti ti store mi. But kò gbúdọ̀ dín o. Nǹkan kan náà ò gbúdọ̀ dín torí mo ti ń notice pé ìjọ́ 3 yìí, rice mi, gàrí, gbogbo ẹ̀ ló ń dín. Gbogbo nǹkan tó wà ń bẹ̀ mo ti note ẹ̀, mo ti kọ sílẹ̀, kò gbúdọ̀ dín. Ṣó ń gbọ́?
Yes, ma'am.
Gọ́tà yẹn, mo ti notice pé ó ti ń rùn lẹ́nu ijọ́ 3 yìí. Kò mú, kò fọ́ dáadáa. Then àwọn windows tó wà ní sitting room àti tìyàrá mi, kò fọ́ dáadáa tó yẹ pé tí bá dé báyìí kí n máa rí eyín mi, kí n máa rí inú ẹ̀.
Yes, ma'am.
Ṣó gbọ́?
Mo ti gbọ́.
So take care of it o.
Ẹ àǹtí,
Kí ló tún dé?
ẹ má bínú. Ẹ mo ní bóyá ẹ ti gbàgbé ẹ tí ì fún mi lówó mi.
Owó máa fún ẹ, ó dẹ̀ jẹ́ ń dénà.
Nígbà. Yes, ma. Láyọ̀ lẹ máa dé mà.
Ó di dandan.
So tán bá dẹ̀ ti lọ bẹ́yìn, wọ́n máa ń tilẹ̀kùn mọ́ pantry mi.
Ìgbà tó wá rí bẹ́ẹ̀ yẹn, ìwọ́n ṣe wá ń gbé bẹ́ẹ̀.
Ibẹ̀ ni mo ti máa ń rí owó tí mo fi ń rán àbúrò mi last born wa lọ sí school. Èyí tó tẹ̀lé mi ó ti ya ìpáǹlé, ó kàn ṣe rádaràda káàkiri ni.
Okay, and the woman you're talking about, ṣé kò lọ́mọ ni?
Ah, kò lọ́mọ o. In fact, ó ṣì single, kò lọ́mọ.
Oh, obviously you are a burden to her. Àjàgà ló jẹ́ sí lọ́rùn nìyẹn then. Okay, this is what will happen. Màá wá rí ẹ lọ́la. Now you gotta promise me something. Hmm? O ò ní lọ ṣe menial job lọ́la because I need to meet you tomorrow when I come here. Is that a promise?
Mo ti gbọ́. I promise.
Okay, so màá wá rí ẹ lọ́la.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi ò ṣèyàn bẹ́ẹ̀.
Oh, save it, save it, save it, save it.
Ẹ ṣé sà.
Tinúkẹ́, mo fẹ́ kó mọ̀ wípé ohun gbogbo tó bá ń ṣẹlẹ̀ nílé ayé, there's a purpose and there's a reason for everything. Àtijọ́ tí mo ti rí picture ẹ lórí Facebook tábúrò mi tag mi, I have not been able to control myself. I knew it then wípé something will happen between us. And I believe this is the right time to talk about that. Mo ní ìfẹ́ láti inú ọkàn mi wá. And I'm ready to pay any price just to be with you.
Ẹ̀ ló kù sí.
Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé I still have a long way to go. Mi ò tí wọ higher institution. Mo sì fẹ́ kàwé.
Oh, I get that. I get that. I love your spirit. I love the fact that you still want to go to school. And I'm ready to train you. Tó bá wà nílé mi, you can still go to school. I mean, àwọn married women tó ń gba ilé ọkọ wọn lọ school, man. And in fact, let me jẹ́ kí n fọba lè fún ẹ. You studied abroad.
Hey,
I'm ready to do that for you.
èmi nìkan tán.
Yeah,
I'll study abroad.
of course.
That would be great.
Ṣé ó ti túmọ̀ sí wípé ó ṣe yes nìyẹn? Okay, to prove my love for you, don't get me wrong. I like the way you look, natural beauty, fantastic. But we could make it. Mo bá ẹra ilé wa.
Oh, oh, èmi nìkan tán.
Do you like it?
Ah, I like it. I love it.
Wow.
Ah,
It's nothing.
nice shoes. Ó dàbí ti Beyonce.
Very funny.
Wow. Oh,
But I got the phone. But if he same scenario, and my number is already on it.
wow.
So it's a phone you'll love it. You'll love it.
Wow.
Yeah, at least we can do video call.
Ah. Oh, thank you very much.
You're welcome.
Oh, thank you.
So we'll be having dinner today. We'll have to look good. So I've paid in the salon.
Oh,
Cook on love then dress up.
what's this?
It's a perfume.
Elizabeth Arden. Inú magazine ni mo ti máa ń rí. Oh, thank you so much. Ah, this is too much.
You're just too innocent. It's okay.
Why do I? Oh, God.
It's okay. It's okay. Mo kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó gba proposal mi. Mo ti ń pray gan, mo ti ń gbàwẹ̀.
Ah, ah, torí mi.
Ṣé kẹ̀ máa gbà fún ẹ ṣá? Of course. You're worth it. Ah, ojú gold lọ lọ́wọ́ mi.
Eh, really?
Yes.
Oh.
Tó ń sọ̀rọ̀ ẹnu.
Ọmọ aláṣẹ lèmi, mo ti gbàṣẹ àti lógo. Ọ̀tẹ̀ ilé Jákọ́bù kò ní dá Jósẹ́fù dúró láéláé. Dandan ni kó gba túbú dáàfin ọba. Kò sí bóògùn ṣe lè lè tó, kò sí bílù ṣe lè lọ tó máa ṣoríire. I am born to live. I am born to live. I am born to rule. I am born to rule. Ó dẹ̀ máa débi ògo. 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 Bẹ́júwe bẹ́ òjúwe. Ibi mò ń lọ mo máa lọ. Bẹ́júwe bẹ́ òjúwe. Mo máa débi mo máa dé o. Orí ìmọ̀lẹ̀ ọ̀gá ògo ló ń ṣamọ̀nà mi. Bí Sọ́ọ̀lù bá gbógun títí, dandan ní kí Dáfídì padà jọba. Hẹ́rọ́dù lè pa gbogbo ọmọ, dandan ní kí Jésù padà wá jọba. Káyé kó lọ gbé jẹ́ o, káyé kó lọ ọ̀sìn mi. Ibi orí fẹ́ ká lọ, a ò ní ṣaláì débẹ̀ o.
Yeah, mo ti fẹ́ ṣe. Yeah, you can start coming.
Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé o, ọ̀tọ̀ ṣá ni ìpín wa. Bí wọ́n bá rí nǹkan ṣe, make you no dey tell me say, pé mi náà ò ní lè rí ṣe. Ipa inú gbogbo wa, àtìlẹ́yìn wa ó yàtọ̀ o. My case is different.
Is this really you? You look so beautiful.
Thank you.
Alma, don't you think she needs something like a chain pendant or something?
No, she's fine.
She's okay like that. Are you sure? Very sure. Thank you. Oh.
Thanks for looking with me.
Now we're good to go.
Ó yá ṣáà ti rí Gbádébọ̀. Ẹ sọ fáwọn ọmọ òtí pé àwọn ọmọ owó bè tí wọ́n street wọn. Ẹ pé olórí ibú ni wọ́n kọ́ kúrò lórí throne adé òfin tiwọn.
Confam.
Ẹ jẹ́ ọmọ.
Confam. Wà.
Ṣé òun ráàpù ni àbó nǹkan rìn? Wà olórí burúkú ni ẹni. Ṣó fẹ́ gba síìtì mọ́mọ́ mi lọ́wọ́ ni? Olórí burúkú leléyìí o.
Ó sì lọ, ta lọ mú ẹ?
Àwọn ọmọ ẹ̀ ò tí gan mo dẹ́ ṣe bí ẹni pé.
Ta lọ mú ẹ sọ̀rọ̀?
Sọ̀rọ̀ sọ̀tẹ́nu ẹ̀. Ok. Ọlámídé Bàdó ọmọ mi ló ní gbogbo
Olórí burúkú dẹ̀ wà ní nítorí yóò mọ̀.
Àwa máa pè.
Àwa ní direct line lọ́wọ́.
Ìrọ́ ni kò lè gbé, kò lè gbé.
Wọ́n bí ẹ Àwa bá Ọlámídé ẹmu tún mọ àwọn èèyàn.
Kò lè gbé. Kí ló ṣe ẹ? Direct number wà mí, kí ló ṣe?
Ìwọ fake ló ní.
Máa pè fún ẹ.
Ó mọ̀yàn. Àwa mọ Ọlámídé a tún mọ àwọn èèyàn.
Mẹ́yìn mẹ́yìn.
A mọ̀yàn, ta ló mọ̀? Mo mọ̀yàn, mo Mo mọ nínú lọ́wọ́.
Ta ló mọ̀? Olórí ibú ni adé òfin tiẹ̀ kúrò lórí síìtì. Adé òfin tèmi báyìí.
Mo máa bá náà tuwálé gbogbo owó Àwọn
Kí ló lórí ẹ, kí ló ṣe Má máa bá ẹ máa ń kí wàá dákẹ́, kí ló ṣe ẹ?
Má bínú orí kó lọ fi fìlà déèdì, ó yá.
Ó yá, ó yá, ní bá dé bọ̀ filẹ̀. Ìwọ lọ bí kò mọ̀ yàn àbí? Ó mọ̀ tún ọlá. Ìwọ mọ̀ tún ọlá.
Kí ló ṣe
Ọ̀tún ọlá.
Ṣé wọ́n mọ̀ kó sangbala ha?
Kò sí wèrè, kò sí wèrè. Ẹ máa ṣáájú àti lọ, kò sí wèrè.
Parí ẹ̀ kúrò ń bẹ̀jọ.
Wọ́n tó dayọ̀ mọ̀.
Ó yá.
Sísá, kí ló ṣẹlẹ̀? Ẹ̀kọ́ ló wá mi wá sábẹ́ tẹ̀ mí. Kí ló wá fún un?
Ilẹ̀ àwọn ilé ẹ̀sìn ló wọlé gbé fún.
Sáré.
Lódó bí ẹ tó fẹ́ ya fọ́tò ṣe ṣe.
Ilé ìṣẹ̀lẹ̀ tá a rí lábẹ́tẹ̀. Kò sí wèrè, kò sí wèrè. Bàbá tó ń ṣe bẹ̀ nìyẹn. Bàbá tó ń gbóyà jìgìjìgì. Kò sí wèrè.
Ìjọ̀gbọ́n ti pọ̀ jù.
Ẹ ó lọ náà. Ẹ tiẹ̀ tún lú àwọn tí ẹ fẹ́ kọ́ da yín mọ̀ pé kí ló parun kankan yìí. Kò sí wèrè, kí ló ṣe?
Gbádébọ̀.
Ó yá.
Èmi àti fiancé mi làjọ wá, òun ló ní kí n wá mú ẹ ń bíbà.
Fiancé. Fiancé àbí ṣé òun ló ń rigmarole ní?
Mi ò tí máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn.
Òun ló ń sobo tó yín.
Ọmọ burúkú ni ẹ o.
Kò sí ẹ gbàgbé màmá, kí ló ṣẹlẹ̀ gangan?
Ó wá mọ nǹkan tó ṣẹlẹ̀, ó ti gbalé fún wa.
Ó yá.
Ó dẹ̀ ti process visa fún mi láti lọ study abroad.
Ok, ilé tó gbà fún wa yẹn, òun náà máa máa wá bẹ̀.
Of course, ó máa máa wá bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Òun kò jẹ́ kó rí ẹ̀ pé kò gbọ́dọ̀ ṣe nǹkan kan o.
Nǹkan kan bíi báwo?
Ah, tí mo bá lọ gbọ́n pínpínpín láti inú yàrá yín tẹ́ lọ ń dún unnecessarily kan, mo máa lu ẹ̀yin méjèèjì ni o.
Gbádébọ̀, níbo ló ti mọ gbogbo orú nǹkan báyìí?
Àjọmọdé ni mí ni.
Mi ò ṣerú nǹkan bẹ́ẹ̀.
Ẹ̀yin ṣerú nǹkan.
A lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó dìgbà tá a bá máa rí.
Ẹ bá mọ̀, mo tiẹ̀ láìkì ẹ̀yin ìyá Jésù, ó ga, ó lọ náà ni, kò sí wèrè.
Ó yẹ kó mọ̀ náà. Anyways, jẹ́ ká lọ. Wá máa ju sìgá ọwọ́ ẹ̀ sílẹ̀. Tó bá dẹ̀ dán, behave ara ẹ̀ o. Má sọ gbogbo àwọn, má lo gbogbo àwọn language tó ẹ máa ń lò yẹn.
Kò sí àṣù ṣe máa fáwa lówó, àwọn tèmi wà nílẹ̀ o.
Sisi mama lọ bẹ́ẹ̀ fáwa lówó.
Jáde bọ̀. Jẹ́ ó gàbà sí má gbọ́.
Ọ̀gbẹ́ni Gbadé, má lọ dọwọ́ rú o. Má lọ dọwọ́ rú o.
Gentleman.
Ó yá tó á lè o. Láyé kí ló wá fún mi.
That's Gbádébọ̀.
Same year náà ni, kò sí wèrè. Àbẹ́bẹ́ táwa wà táwa ti máa ń jayé ni o pẹ̀lú àwọn kò yẹ.
That's a good place. Ṣé òun yóò máa pa yín púpọ̀ yìí?
Oorun kẹ pẹ̀lú rẹ̀ táwa yẹn kò sí orun kankan. Àwọn olórùn o. Òjò lóru lọ́dọ̀ wa. Màmá, kí ló wá fún un?
Mo wá mú ẹ̀mí wọ́n ní ká wá mú ẹ sí àjọ máa máa lọ sí.
Ẹ̀yin máa máa lọ lé ní èmi máa bá yín tí bá ṣe tán pẹ̀lú àwọn.
No, àjọ máa lọ ni. Àjọ ń lọ ni. And you are going for good.
Ẹ fẹ́ jẹ́ kán lágùn mọ́ gíláàsì yìí. Wọ́n bá mi tẹ́lẹ̀ bẹ́ẹ̀, kí ló ń ṣe yín? Màá bá yín lè jọ, ẹ wá wọrí.
Rárá o, wá bá wa lé o. Àjọ ń lọ ní, ṣé wò ní ọ̀nà
Ẹ tú àlè rẹ̀.
Wà tó tútù ju àbẹ́tẹ̀ yẹn lọ.
Ẹ bá wọn tèmi sọ̀rọ̀.
Irọ́, jẹ́ ká lọ.
Ẹ má jẹ́ kán fọ́ gíláàsì mọ́tò.
Jẹ́ kó mọ̀, jẹ́ kó Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ tú àlè o, ayé Jẹ́ kí n sáré lọ gbà wá. ATM.
Bàbí, kí ló ṣe ẹ́?
ATM ní kí ló ṣe ẹ́?
ATM àjọba ń lọ ní.
We'll get back to you guys.
Sáré bọ́bọ́ o.
Ẹ̀hẹ́, ó ti yé, ó ti yé.
Ẹ gbowó wa.
Ọmọ bẹ̀ yẹn, ó ti yé.
Sáré o.
Bá gbẹ o. Kí ló ṣe é gan tí wọ́n kàn máa ń ṣe bí mo ṣe ń gbé nà? Ìyọ́n ti sọ fún ẹ pé òun bọ̀, ṣé o fẹ́ lọ bá nu mọ́tò ni?
Mo ní bẹ́ẹ̀ kúrò lójú ọ̀nà Ẹjọ́ kan kí ló ṣe sí ayé máa ń kí wa.
Ọ̀gbẹ́ni. Ó dà pé gíga ẹ̀ ló ń dì sí ìgbé àná.
Wá kí ló ṣe ẹjọ́ kan.
Màámi, ó ṣe mí láàánú wípé irú àsìkò yìí kò ṣe ojú yín. Ó dẹ̀ dùn mí gan wípé ẹ dúró jẹun ọmọ. Ṣùgbọ́n mo fi ń dá yín lójú Lásìkò yìí wípé mo ti dáríjì yín láti ọkàn mi wá. Màámi, mo dáríjì yín nítorí pé mo ti dòmìnira.
It's okay. It's okay. Babe, you know I love you so much. Ó dẹ̀ mọ̀ pé ìgbà tí mo kọ́kọ́ pàdé ẹ, I told you that I'll be your father and a mother unto you. I'll try my best.
I know.
Please, don't make me feel bad.
Okay.
I love you so much.
I love you too.
Káyé kó lọ gbé jẹ́ o, káyé kó.
Ọlọ́run, kí lẹ̀ṣẹ̀ mi? Tó bá jẹ́ṣẹ̀ ní ẹ̀sìn, dáríjì mi, Ọlọ́run mi.
Mo rí kòrókòrò ojú mi báyìí ni mo fi rí.
Òòṣà ńlá gidi tí gbogbo òòṣà pẹ́pẹ́pẹ́ tí wọ́n ń wárí fún.
Òrìṣà ọlọ́mọ ni, ó fẹ́ràn ọ̀dọ́, ó fẹ́ràn ọmọdé, ó fẹ́ràn àgbàlagbà.
Ṣé rí wàhálà tí àwọn ọmọ yín bá wa fà yẹn, wọn ò lẹ́tọ̀ọ́ sí o, àmọ́ àwa ń ṣe sùúrù torí orúkọ wa.
Irú ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọdé lẹ́nu iṣẹ́ yín kọ́ ló jẹ́ kó rán lọ síbi tó ẹ̀ ń lọ yìí.
Ọ̀gá ní ká farabalẹ̀ síbi tá a bá wà.
Kí ni nǹkan tá a máa ṣe báyìí?
Kò yé mi, kò yé mi, ẹ̀rù ń bà mí.
Wọn ò ń ṣèyàwó lẹ́ẹ̀mejì. Ẹ̀kún tí wọn bá ti ṣe báyìí, èèyàn gbọ́dọ̀ dúró tán ni. Ayé á gbọ́, ọ̀run á mọ̀.
Pẹ̀lẹ́ o, ìyàwó ọ̀ṣìnkìn.
Ah, èmi nìyẹn o.
Wàhálà wà, àgbẹ̀ ti fọ́, omi nìkan ló kù, ó ti pàdé mọ́.
Yóò mi kú, yóò mi kú.
Kí n títí Bántálẹ́ àfẹ́sọ́nà tèmi pẹ̀lú atọ́kùn.
Ẹni ó mú kọ̀ǹkọ́ dání ló mà sí rí tìlú ọ sọ.
Ìrẹ́ ní kankan nílé yìí.
Sójú ìdádójú pé gbogbo nílé ló tú.
Sẹ́ni kankan nílé yìí. Ìgbọràn ó sàn jẹ́ bọ́ lórí lọ.
Ẹ ní sùúrù. Iléeṣẹ́ wa ti ralẹ̀ yìí lọ́wọ́ ẹni tó ní. Ìwé ẹ̀rí jẹ́ mi dẹ̀ wà lọ́wọ́ wa ń bí.
Yálà àti gbá àwọn agbófinró dání ni gbogbo eléyìí tó ń sọ ìwọ̀n ní máa sọ. Wọ́n á ti gbá wọn sínú ọkọ̀, wọ́n á ti kó wọn lọ túbú.
Èmi náà ní ẹnìkan kan. Èmi òrìṣà kan ṣoṣo tó jẹjà méje lọ.
Lọ sinmi, ibi orí fẹ́ ká lọ, a ò ní ṣaláì débẹ̀ o. Káyé kó lọ gbé jẹ́ o, káyé kó lọ sinmi. I am born to rule, I am born to lead, dandan mo dẹ̀ máa débẹ̀ o. Ayé kan là wá. Everybody came for a purpose in life. That purpose you must fulfill before you go. Ẹnìkan kì í lógo nísàárè o. Bàbá mi pè mí sọ fún mi lábẹ́ igi ọ̀pẹ létí òkun. Níjọ́ afẹ́fẹ́ ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Chai. Ó ní ayé ta wá bí ọjà lórí. Ẹni bá wà rí ọjà kò lè lógo. Àwọn kan ń polówó ìpékéré. Ṣẹ̀kẹ̀rẹ̀ ló sì wọ́jà wàrà o. Tẹnu oní ìpékéré bá ti dùn, kó má fi ṣẹ̀kẹ̀rẹ̀ lẹ̀ lọ́ra pékéré. Some people dem go tell you say your vision is too big to achieve. Wọ́n á sọ fún ẹ pé ò ní lè débẹ̀ o. Tó bá sọ fáwọn kan pé ó fẹ́ dáadé, wọ́n níta ló jọba níran yìí rí. Ọ̀tá ògo ni wọ́n má fi tí wọ́n ṣe. Káyé kó lọ gbé jẹ́ o, káyé kó lọ sinmi. Ibi orí fẹ́ ká lọ, a ò ní ṣaláì débẹ̀ o. Káyé kó lọ gbé jẹ́ o, káyé kó lọ sinmi. I am born to rule, I am born to lead, dandan mo dẹ̀ má débẹ̀.